Lé ẹ kú àmójúbà wa lórí àkọ́tún ètò yín, ètò wa tá a pè ní Current Affairs. Ẹ kúlé sórí ètò lẹ́ẹ̀kan sí i.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ, ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ nìyí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ nìyí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò lọ́yọ̀ nílà káyé o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Ètò ọlọ́gbọ́n, ètò lọ́yọ̀ nílà káyé o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Ibi tí ọ̀rọ̀ dẹ̀ dé dúró, tíjé, kò ní yẹ kí kò ní dá kẹ́nìkan máa wáìnì ẹnìkan. Ẹni pé ṣe wáìnì mi lórí yẹn ń kọ́. Ẹnìkan ò wáìnì ẹnìkan o. A kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa ìpè ẹ káàbọ̀ sí orí àkọ́tún ètò yín, ètò wa, Current Affairs la máa ń pè é, a dẹ̀ tún máa ń pè é ní ọ̀rọ̀ tó ń lọ. Ngbà mí ó depend lórí eléyìí tó bá wù ẹ̀yin lọ́kàn láti fún un. Àwa fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé a tún ti gúnlẹ̀ sí orí ètò, a tún ti kalẹ̀ sórí ètò láti jẹ́ pé ká tún máa mú gbogbo ètò náà, ká tún máa mú wá sí etí gbọ̀nyìn. Ǹjẹ́ ojúmọ́ kan ọ̀rọ̀ kan, ojúmọ́ kan ètò kan, ẹ̀ ta ló wà ń bẹ̀ náà? Ẹ̀rù wọn ta wà ń bẹ̀. Ojúmọ́ kan ètò kan, ojúmọ́ kan ọ̀rọ̀ kan. Kó tó di pé TJ of Ghana máa kí yín, ẹ jẹ́ kí mi sì kọ́kọ́ máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ká máa kí yín wípé ẹ káàbọ̀ o, ẹ kú àmójúbà o, ẹ kú ìpàdé wa o, ẹ kú ètò àná, àtúkù ìmúrasílẹ̀ tòní. Kó tó di pé bóyá máa tẹ̀wájú, torí àwọn ibi tá a fẹ́ yà sí ó pín sí bí ọ̀nà mélòó kan, ẹ jẹ́ ká kọ́kọ́ dọ́dọ̀ onígbọ̀wọ́ ètò, iléeṣẹ́ OEA Apps, iléeṣẹ́ alálùbáríkà tí wọ́n ní ká sọ fún gbogbo ẹnikẹ́ni tó bá ń ṣàìsàn tàbí tí àrùn bá ń yọ lẹ́nu, wọ́n ní ká sọ fún yín pé kẹ́ ẹ lọ fọkàn balẹ̀. Ẹ já gbọ́ ìpolówó wọn náà kó tó di pé bóyá a máa tẹ̀síwájú.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún Àǹfààní gbogbo ènìyàn, gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits, ó ṣiṣẹ́ fún kánsà. Anskits, ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Tó ti jẹ́ ẹ kí àwọn aráalé kan lè mọ̀ pé ètò ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ẹ Alhaji, a kí gbogbo ilé pé a káàbọ̀ sí orí ètò. A kí wa pé a kú weekend, ọ̀pọ̀ ẹ̀ ní a ṣe ní ayé o.
Ẹ bá mi o.
Ẹ àtúndé sórí ètò yín, ètò wa ti current affair náà látúndé sí bá a ṣe ń dé o.
àmì
Ẹ a lè ti mọ̀ pé àti bá yín náà bá a ṣe ń bá yín. Ẹ èmi ọmọ yín, olólùfẹ́ yín tí gbogbo wa mọ̀ sí TJ of Ghana náà ni mo kí wa pé a káàbọ̀ sí orí ètò.
Tó ǹjẹ́ bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni o.
Ṣe rí wọ́n ní nǹkan tí ẹnìkan bá kọ̀ sílẹ̀, kíákíá lẹ́lòmí àgbà.
Bẹ́ẹ̀ ni ẹ
Tẹ́nìkan bá gbé nǹkan kan kalẹ̀ sí tó lóun ọ̀fẹ́ mọ́, nǹkan tó ń gbé sílẹ̀ yẹn òun lẹ́lòmí máa sọ pé òun nífẹ̀ẹ́ sí jù.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ àwọn oúnjẹ tó máa ń wà ní ojú agbo ní patí. Lásìkò tí gbogbo èèyàn bá jẹun tán tán fẹ́ máa lọlé, ṣé ẹ mọ̀ pé nǹkan máa ń wá sójú agbo?
Àjẹkù.
Àjẹkù oúnjẹ gangan.
Ẹ
Òun làwọn ṣẹ̀ lọ fi ṣe, kódà wọ́n á tún ṣẹ̀ lọ ọjọ́ 3 náà máa fi wọ́ọ̀mù ẹ̀.
Aláàjì, wọ́n gbé polybag wa ni.
Wọ́n á máa dà, wọ́n á máa dà. Obìnrin tí ẹnìkan fún ní kùkù tọ́nà jáde Torí ẹ rí obìnrin míì tó yẹ pé ọkọ ẹ̀ṣẹ̀ ìnà tán ni ó tì síta, bó ṣe ń lọ báyìí lẹ́kùnrin bí ọmọ ṣe.
tó ní òwò mọ́. Tí ò ní mọ̀ pé ṣẹ̀jẹ̀ kúkú kan tán ni.
Ẹ̀tọ́kùnrin kan sọ pé wo, ọ̀rọ̀ rẹ ti sú mi.
Wàhálà rẹ ti pọ̀ jù.
Sórí ká mọ́ pàdé mọ́ títí láéláé táyé ò fi parẹ́, mi ìfẹ́ kémi àti ẹ̀mí ìfẹ́ ká pàdé mọ́ láyé. Ọ̀yá wàá máa lọ. Bó ṣe tì í tó fún ní kúkú tó tì jáde báyìí, ọkùnrin bí abẹ́rẹ́ máa ṣe.
Bẹ́ẹ̀ ni Aláàjì. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ lẹ́gbà ẹlẹ́gbà.
Bẹ́ẹ̀ ni.
Aṣọ tí wọ́n rò pé àkísà ni, tó ti rò pé aṣọ yẹpẹrẹ ni, òun làwọn kan máa wọ̀ lọ sí patí tí wọ́n máa lọ, tí wọ́n á tún sapá gẹ́ngẹ́ sínú ẹ̀.
Tí wọ́n lọ, tí wọ́n tún gara sínú ẹ̀.
Ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ man kan, wọ́n ní kí n forúkọ bọ àwọn láṣìírí. Wọ́n ní àwọn fẹ́ bi mí léèrè kíni kan, máa ní kíni. Wọ́n ní kíni ìdí abájọ gan tí àwọn fáǹsì wa tí wọ́n fi ń fẹ́ tiwa. Mo ní ọ̀rọ̀ ńlá lè mọ̀ béèrè yìí.
Àdìtú ni o.
Wọ́n ní kí n jọ pé àwọn rí pé àwọn abiyamọ ló wà lórí inú platform wa, wọ́n láwọn dẹ̀ rí pé àwọn èèyàn dáadáa ló pọ̀ ń bẹ̀. Wọ́n ní kí ni àṣírí gan tó wà níbi kíní yẹn tó fi jẹ́ pé àwọn fáǹsì wa wọ́n máa ń nífẹ̀ẹ́ wa. Màá ṣàlàyé fún ọ, mo ní kò ń ṣe gbogbo wọn náà nífẹ̀ẹ́ wa o. Ó kàn jẹ́ pé àwọn tó nífẹ̀ẹ́ wa Wọ́n pọ̀ ju àwọn tí ò nífẹ̀ẹ́ wa lọ.
wọ́n pọ̀.
Mo ní kó wá wò ó, tó bá jẹ́ pàṣírí yẹn ló fẹ́ mọ̀, ẹni tó bá béèrè ọ̀rọ̀ ó fẹ́ díẹ̀ gbọ́ ni. Mo ní lára àwọn nǹkan táwa ń ṣe pẹ̀lú àwọn fáǹsì wa ni pé Àwa mọ̀ nípa bí èèyàn ṣe máa ń dúpẹ́. Bíbélì gan sọ pé ká jẹ́ kí ọpẹ́ wa kó máa pọ̀ ju ìbéèrè lọ.
Ìbéèrè wa lọ.
Mo ní number one ni pé a kì í ṣe aláìmoore ẹ̀dá tó máa ń fi péńpéjú da orí àná nù. Kódà kí èèyàn ṣe wá lóore kékeré báyìí, A máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ bígbà tó jẹ́ pójú kékeré lọ ni.
À ń ṣe aláìmoore jẹ́.
Ká tó wá sọ pé bóyá ẹni tí ó bá ṣoore ńlá, ṣe mọ̀ pé wọ́n ní ẹni tí ò bá fẹ́ kéèyàn ó lọ sẹ́yìn, ẹni tó fẹ́ kẹ́ máa tẹ̀síwájú, èèyàn dáadáa lónítọ̀hún. Mo ṣàlàyé fẹ́gbọ́n yẹn, mo ní ìdí tí mo ṣe fẹ́ sọ̀rọ̀ yẹn lórí afẹ́fẹ́ ni pé ẹlòmíì náà tó lè kọ́ ṣe àwọn nǹkan táwa ń ṣe. Tó bá ti ní èrò rẹpẹtẹ lẹ́yìn, tó mọ̀ pé àwọn èèyàn tó pọ̀ wọ́n ń tẹ̀lé ẹ̀. Àkọ́kọ́, mọ̀ nípa bí èèyàn ṣe máa ń dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń gbọ́. A ti máa ń sọ lórí ètò pé ẹni tó ń gbọ́ wa lórí ètò ní gbogbo ìgbà, àwọn yẹn gangan ni olólùfẹ́ wa àkọ́kọ́.
Bẹ́ẹ̀ ni o.
Tó nítọ̀hún bá tó wá jẹ́ pé ó tún support wa direct or indirectly, ó tún di double promotion fún wọn. Mo ní ṣùgbọ́n ẹ̀gbọ́n, ó ní ẹ̀, mo ní àwa mọ bó ṣe ń dúpẹ́. Ọpẹ́ ni àṣírí wa, number one. Number two dẹ̀ ni wípé èèyàn gbọ́dọ̀ lẹ́mìí ìgbéraga.
Bẹ́ẹ̀ni.
Ẹni tá a kéde ń jò ní wípé gbogbo àwọn tá a bá ṣẹ̀ àtàwọn tá a ṣẹ̀, kán má bínú.
àtàwọn tá a ṣẹ̀ Àtàwọn tá a mọ̀.
Àwa kéde débì kan pé ẹni tá a mọ̀ pò ń bínú àti ẹ̀ máa sáré bẹ ìyẹn pé kó má bínú ni.
Bẹ́ẹ̀ni, dúró ti sọ̀rọ̀
Ẹni tí a dẹ̀ mọ̀ wípé ó ń bínú, kan jọ kan sọ fún wa ká lè mọ̀ pọ̀ ń bínú.
Bẹ́ẹ̀ni, Alhaji.
Ṣe é pórí ọ̀fẹ́ yìí la tó máa tó fi appreciate àwọn màmá méjèèjì ilé ní again, Mrs Margaret Agboola àti Yèyé Oge QH Radio. Àwọn méjèèjì, ah, Alhaji, ẹ̀ṣẹ̀ mi gbàtọ́dẹ̀ sọ nǹkan tí mo ṣe, ó wá jẹ́ nǹkan tó jẹ́ pé àṣìgbọ́ lásán ni, kò àkàngẹ́ àkàngbọ́ra wáyé lásán ni. Ṣe ẹ̀gbọ́tọ̀ ní kéèyàn mọ̀mọ́ ṣe ìkà fún yàn, àbọ̀tọ̀ ní kéèyàn mọ̀mọ́ ṣe èèyàn. Ó wá jẹ́ pé àwọn normal thing, ok mọ̀mọ́, síbẹ̀síbẹ̀ náà Ẹ má bínú.
ẹ má bínú.
Wọ́n á sọ fún màá yẹn, mo ní ẹni tó bá láwọn èrò tó pọ̀ lẹ́yìn ẹ̀, ó láti understand pé gbogbo àwọn tó wà lẹ́yìn ẹ̀, Ọlọ́run ló dá ọpọlọ sí orí oníkálukú. Dẹ̀ máa rántí pé kò ń ṣe bí orí bá ṣe tóbi sí lọ́pọlọ inú ẹ̀ ṣe máa ṣiṣẹ́ tó. Orí mi kò jù báyìí lọ, ọpọlọ tó sì mẹ́mẹ́, ẹ rò pé bóyá orí èèyàn mẹ́jọ ló gbé orí mi, ẹlòmíì sì rè orí ẹ̀ tó báyìí, ṣùgbọ́n ó lè má sọpọlọ ńbẹ̀. Mo ní ṣùgbọ́n mo cherish gbogbo àwọn fans tiwa pé ọ̀jọ̀gbọ́n ọlọ́pọlọ ní gbogbo wọn.
pípé ni gbogbo wọn.
Ẹ má wàá gbàgbé wípé ìwà tọ́lọ́run wá fún wọn máa yàtọ̀. Nǹkan tí lọ́lí màmá máa rí tí wọ́n máa rò pé ọ̀ ṣebí Quadri Hamzat ni, tó bá ṣẹ̀ mí máa sọ fún. Ìyá Èkìtì lè sọ pé àwọn fẹ́ jà ń ta wọn ni, pé wọ́n dẹ̀ fẹ́ jà yẹn kò tó túmọ̀ sí pé wọ́n tó nífẹ̀ẹ́ wa. Wọ́n rò pé jẹ́ kí n jà, tí bá ti jà tán, ọ̀rọ̀ yẹn á wá tán nú mi.
Nínú àwọn bọ́lọ̀.
Ẹ dẹ̀ rí ẹlòmíì kò ní sọ̀rọ̀.
Mrs Malik Akínpẹ̀lú náà.
Ẹ wo gbogbo àwọn Mrs Monique Akínpẹ̀lú sìn, wọ́n lè rò pé wò tálájì bá ṣe mi máa sọ fún. Ẹlòmíì dẹ̀ wàá rò pé mi ní sọ, wàláì tàláì, mi ní gbọ́ ètò wọn mọ́, mi dẹ̀ ní sọ fún wọn pé wọ́n ṣẹ̀ mí, ṣùgbọ́n mi ní gbọ́ ètò wọn mọ́. Tẹ́ ẹ̀ bá wá sọ pé àṣẹyìn, báwo làwọn ṣe fẹ́ mọ̀ pé àṣẹyìn?
A lè mọ̀.
La fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tó jẹ́ pé tá a bá ṣẹ̀yìn, ìgbà míì wà tó jẹ́ pé àwọn máa ń fojú wò ó pé ó yẹ kí Quadri Hamzat lè ṣe báyìí. Orí dẹ̀ rèé ní tó ń bẹ nínú ẹ̀.
Ó pọ̀, ọ̀nà pọ̀.
Ẹ wá wo àwọn lọ́lí màmá, àwọn understand pé wọ́n ti understand orí yìí pé ètò wà ní orí yẹn pọ̀.
Ìyá ẹgbẹ́.
Wọ́n dẹ̀ mọ̀ àwọn ìyá wa, àwọn Mrs Monique, wọ́n understand gbogbo àwọn grandma grandmas, àwọn great grandma kankan yẹn.
Pátápátá.
Wọ́n ti understand, but ẹlòmíì wà á máa bá wa ro nǹkan kan. Ṣé bí nǹkan téèyàn bá ń rò, wọ́n yẹ kó sọ fún wa ni pé Mr Quadri Hamzat, tẹ́ bá lè ṣe báyìí kó bá dáa. Wọ́n ò ní sọ fún mi o. Wọ́n á máa bínú pé kankan bẹ tó yẹ kí n ṣe tí mi ò ṣe. Èmi ò dẹ̀ gbọ́n mọ́ kínní yẹn.
Ìròyìn ò dẹ̀ papọ̀.
Ìròyìn ò dẹ̀ papọ̀. La fi máa ń sọ fún yín pé tẹ́ bá rí ọ̀nà kan tàbọ̀ náà mi tẹ́yìn kan kí bóyá àgbà ṣe yín, ẹ rántí pé èèyàn kan la wa. Ẹ̀yin tá à ń dín pẹ̀lú ẹ pọ̀ bọ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ pọ̀ yẹn, èmi nìkan lẹ́yìn ń wò. So tẹ́ bá rò pé nǹkan kan wà tó yẹ kí n ṣe ní tí mo ṣe tó dùn mẹ́nìkan nú, ó lè má dùn mẹ́yìn nú. Àfi kí ẹ máa fi sùúrù kẹ́ máa fi tẹ̀lé wa.
ká máa fi jọ ká máa jọ fi tẹ̀léra wa.
Nítorí náà, ẹ jẹ́ á lọ kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wọlé sórí ìlà. Ẹ jẹ́ ń ṣí fóònù.
Tí ṣe wà ní.
Tó ẹlẹ́gbàá àgbà ti wọlé bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Mr.
Mr.
Ayé kò tọ́.
Ẹlẹ́gbàgbà.
Ẹlẹ́gbọ̀n àgbà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwọn ẹ̀gbọ́n àgbà tó jẹ́ pé àwọn nìkan náà lè fojú dẹ́rù bọ̀mọdé ládùúgbò.
Bẹ́ẹ̀ ni.
A kí ayé kò tọ́ pé wọ́n káàbọ̀ sórí ètò. Àwa kí Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy.
Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò.
nílùú Tàló, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Good afternoon, Alhaji, happy weekend sir. Greeting to ọkùnrin kan, Prince Adeyemi láti America.
Ẹ káàbọ̀
A kí àwọn náà pé wọ́n káàbọ̀ sórí ètò yìí. Mr Rafiu Ismaila láti China, àwọn náà ti wọlé sórí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Bákan náà la kí Alhaja Fatima Raji pé wọ́n káàbọ̀ sí Orí ètò bákan náà, ìyẹn Alhaja Fatima Raji láti Atlanta, Georgia.
orí ètò.
Grandma wa láti Amẹ́ríkà, Ambassador Mọ́jọ́bàjẹ́ Agbọ̀rọ̀dùn.
Ẹ káàbọ̀ sórí ètò.
A kí màmá pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyá lọ́jà QH Radio láti Republic of Ireland, a kí yín pé káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí
Mr Adeyemi Babson láti Kòròdú, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Mrs Ọlábímpé láti Amẹ́ríkà, a kí yín. Adẹ̀kí Mrs Abraham Ìlọ tí wọ́n jẹ́ akọ̀wé àgbà gbogbogbò, àwọn náà tó ní senior advocate of QH Radio.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Mrs Abraham Ìlọ, a kí yín pé káàbọ̀ sórí ètò. A kí Mrs Abibat, mọ́mí wa dáadáa, pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Mà.
Àti kí Mrs Monique Akínpẹ̀lú lẹ́ẹ̀kan, but a tó kí wọn, a tó tún wọn kí sórí ètò padà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mrs Ọmọtọ́lá Ọlánrewájú, àkí mọ́mí pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Mrs Sofiat àti Mrs Fúnmiláyọ̀, àkí wọn.
Ẹ káàbọ̀ sórí ètò.
Bákan náà, ká má gbàgbé grandma wa ní United Kingdom, Mrs Margaret Agboola, ìyá wa dáadáa.
Agboola, Bẹ́ẹ̀ni, ẹ káàbọ̀ sórí ètò mà.
Mrs Margaret Agboola, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. A kí Mrs Motúnráyọ̀ pé wọ́n káàbọ̀ sórí ètò. A dẹ̀ kí Mrs Ọmọwá láti United Kingdom àti Alhaja Daudu tí wọ́n jẹ́ yáàdì ní.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mrs Adébùkọ́lá láti Canada.
Ẹ káàbọ̀ sórí ètò.
A kí wọn. Adèkí Mọ́remí Àjàǹsòrò, ìyá Èkìtì.
Ìyá jẹ́ wí tèmi.
Mr Moses Dewan láti France.
Ẹ káàbọ̀ sórí ètò.
A kí wọn sórí ètò. Alhaja Animashaun, a kí àwọn náà pé wọ́n káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ni, ẹ káàbọ̀ sórí ètò.
Adèkí Ọlá Ìyábọ̀ gbogbo Malaysia, Ọlá Ìyábọ̀ gbogbo Malaysia, ẹ̀yin tí Malé, a kí yín pé káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Adèkí yín pé ẹ kú weekend, ẹ dẹ̀ tó kú ìmúra.
Ẹ kú múra. Àlejò.
Bí tìjẹ́ ṣe kí yín tó. Ìgbà tí a ti kí gbogbo àwọn tó yẹ ká kí, ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Ọ̀rọ̀ kan bẹ tí wọ́n fi ránṣẹ́ sí mi lánàá. Àwọn tí ẹnìkan sọ lánàá ni, ṣùgbọ́n time gbà tọ́rọ̀ yẹn dé sí, àti kúrò lórí ètò. Àti kúrò lórí ètò ní time yẹn, ní time tí ọ̀rọ̀ tó fi ránṣẹ́ yẹn, ìgbà tó máa fi dé, àwa ti kúrò lórí ètò gbà yẹn. Kí náà nìkan tí wọ́n fi ránṣẹ́ ni pé wọ́n ní Kàrímọ́ ti tú àṣírí DNA jáde. Ah, ah. Mo wá ń sọ fún ọ, mo ní ṣe bí Wùmí ò tí ì ṣe DNA? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní ṣùgbọ́n Kàrímọ́ ti tú àṣírí DNA jáde o, pé kò nídìí kí Wùmí ṣe DNA mọ́. Mo wá ń sọ fẹ́ ní ẹmúníà, ẹ má mọ̀ dá wàhálà sílẹ̀. Báwo lẹ ṣe máa sọ pé kò nídìí kí Wùmí ṣe DNA mọ́? Ẹ wọ́n ní kò nídìí kó ṣe mọ́. Wọ́n ní Kàrímọ́ ṣe bí gbogbo wa mọ̀ pé ọmọ ìyá ẹ̀ ni. Mo ní bẹ́ẹ̀ ni, bá a ṣe gbọ́ nìyẹn. Wọ́n ní Kàrímọ́ ti wá tú àṣírí DNA, ó ti tú jáde. Mo ṣe ó tú jáde fẹ́yìn ni àbí ẹ wà lọ́dọ̀ àwọn tó tú fún? Wọ́n ló ti tú fún àwọn àtàwọn èèyàn míì. Ibi tá à ń lọ lórí ètò léde nìyẹn. Ṣùgbọ́n kó wá tó di pa lọ, àwọn ìròyìn kan jáde láàárọ̀ yìí tí mo rí gbámú nínú ìwé ìròyìn, tá a rí i pé a gbọ́dọ̀ tètè fáwọn èèyàn wa jẹ́. Ọ̀rọ̀ tí ó ṣe Kàrímọ́ ò ṣe Kàrímọ́, àbọ̀ wá bá ní ìta fẹ́ jíròrò lé lórí gangan, òun ni mo ti yàn yẹn.
Ó nìyẹn.
Tí n bá wá padà dé lẹ́yìn tá a bá kàròyìn tán, á wà bọ́ sínú àárín ọ̀rọ̀ yẹn gangan láti lè fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Ṣùgbọ́n lára àwọn ìròyìn tó jẹ mọ́ ìròyìn àwọn obìnrin tó jẹ́ kọ̀lọ̀rọ̀ sí èèyàn, wọ́n ní ìyàwó ilé kan bẹ, ó ti dèrò àhámọ́ àwọn ọlọ́pàá lórí ẹ̀sùn pé ó rọ ọmọ orogún rẹ̀, ó rọ ní ásíìdì pa níbi tó jowú dé, níbi tára kan dé. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna òun ni wọ́n ti fi ọwọ́ ṣìnkún òfin mú obìnrin kan ní abúlé Malari ní ìjọba ìbílẹ̀ Soba Lórí ẹ̀sùn wípé ó fún ọmọ orogún rẹ̀, ìyẹn bóyá ọmọ ìyáálé àbọ̀mọ ìyàwó ẹ̀, wọ́n ló fún ní ásíìdì mu tí ọmọ náà tó sì kú. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló wáyé ní ọ̀sẹ̀ tó kọjá nígbà tí ìyá ọmọ oṣù 3 náà, tó rọ́ ọmọ oṣù 3 náà pọ̀ ọmọ yẹn, ìyá ọmọ oṣù 3 náà, wọ́n ló lọ wẹ̀ lásán ni o, tí ó sì fi ọmọ rẹ̀ sílẹ̀ láti máa ṣeré níta. Kò ń ṣe pé bóyá ó gbé fún pé kó bá òun fún lóúnjẹ o.
Kó tó dé.
Jẹ́jẹ́ ló fọmọ sílẹ̀ pé kó máa gbatẹ́gùn. Àmọ́ lọ́wọ́ orogún rẹ̀ òun ni ó ti bá ọmọ náà nígbà tí ó dé láti iléèwẹ̀. Ẹnìkan tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna, Mansir Hasan, ó ṣàlàyé fáwọn oníròyìn pé Mariam Ibrahim tó jẹ́ ìyá ọmọ oṣù 3 yìí, ó ti ń gbé pọ̀ pẹ̀lú orogún rẹ̀ ní inú ilé kan náà. Nígbà tó dé láti iléèwẹ̀, òun ló bá ọmọ rẹ̀ lọ́wọ́ orogún rẹ̀ tó ń jẹ́ Zalia. Lẹ́yìn tó gba ọmọ rẹ̀ lọ́wọ́ Zalia ni ó rí i pé ọmọ náà ó ti ń da itọ́ lẹ́nu, tí àyípadà sì ti bá gbogbo ara rẹ̀ lójijì. Ọmọ oṣù 3. Báyìí ni wọ́n sáré gbé ọmọ náà dìgbàdìgbà lọ sílé ìwòsàn. Kí ló ṣe? Kí ló ṣe? Ṣùgbọ́n ọmọ oṣù 3 ọ̀hún ó ti kú kí wọ́n tiẹ̀ tó délé ìwòsàn. Obìnrin kan náà là ń sọ̀rọ̀ rẹ̀ yìí o. Now, ìdájọ́ tó tọ́ sírú obìnrin bẹ́ẹ̀ náà a gbọ́dọ̀ mú jáde, ká sọ, ká jíròrò lórí ẹ̀. Wọ́n wá ní iléeṣẹ́ ọlọ́pàá ti fìdí rẹ̀ múlẹ̀ pé ní ojú ẹsẹ̀ tí àwọn agbófinró lọ mú Zelia lẹ́yìn tí wọ́n gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà, wọ́n ní lẹ́yìn náà ní iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti kéde lẹ́yìn ìwádìí wọn pé acid ni obìnrin ọ̀hún ló fún ọmọ orogún rẹ̀ mú láti ṣekú pa torí pé ó ń jẹ owú, owú náà ló ń jẹ́ o. Àbúrò ọkọ Zelia ló ra acid, ìyẹn àbúrò ọkọ àwọn méjèèjì ló ra acid tó rọ ọmọ oṣù 3 orogún rẹ̀ náà pa. Wọ́n lábúrò ọkọ Zelia òun gẹ́gẹ́ ló bá ra acid wá. DSP Hasan ó ní ìwádìí ọlọ́pàá fi hàn wípé àbúrò ọkọ wọn gangan, ìyẹn Lawal Muhammed, òun ló bá Zelia ra acid lẹ́yìn tó sọ fún wípé òun kò fẹ́ máa rí ọmọ náà mọ́. Ó dìídì open up fábùrò ọkọ, ọkùnrin dẹ̀ lòun náà. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìwádìí ti bẹ̀rẹ̀ lórí Muhammed fúnra ẹ̀ tó lọ ra acid fún Zelia náà. Ó ní iléeṣẹ́ ọlọ́pàá yóò fi ọwọ́ ṣìkún òfin mú ọkùnrin náà ní kíákíá láti wá sọ ti ẹnu rẹ̀. Bákan náà, DSP Hasan tó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé èdè àìyedè ti wà láàrin Zelia àti orogún rẹ̀ ṣáájú ìṣẹ̀lẹ̀ náà, ṣùgbọ́n wọ́n ti yanjú ọ̀rọ̀ náà tẹ́lẹ̀. Ọ̀rọ̀ náà ti lọlẹ̀ tán, àmọ́ nǹkan tí a kò mọ̀ òun ni bóyá Zelia ó ṣàfẹ́ ṣekú pa ọmọ orogún rẹ̀ ni. Zelia ti ń ran iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ lórí ìwádìí tí àwọn ń ṣe. Obìnrin náà yóò fojú ba ilé ẹjọ́ tí àwọn bá ti parí ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ náà. Zelia yóò lọ sọ tẹnu rẹ̀ ní ilé ẹjọ́, ilé ẹjọ́ yóò sì ṣe ìdájọ́ tó yẹ fún un. Bákan náà, a ó ṣe àwárí àbúrò ọkọ Zelia eléyìí tó ra acid tó fi pa ọmọ ìkókó náà fún un. Àwọn agbófinró tí wọ́n fọn ọ̀rọ̀ náà síta, wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní wá ọkùnrin tán pè ní Muhammed náà káàkiri pẹ̀lú. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá òun ló ṣàlàyé ọ̀rọ̀ náà bẹ́ẹ̀. Tó ọ̀rọ̀ tí à ń sọ yìí, ẹ jẹ́ àná gán ọ̀rọ̀ méjèèjì.
Ọ̀rọ̀ ńlá ni.
Bí mo ṣe nọ́gán ìròyìn yẹn, mo ní ìròyìn yìí ò gbọ́dọ̀ má lọ, kò gbọ́dọ̀ lọ lásán. Bígbà téèyàn ra nǹkan panu, òun ni mo ṣe rò pé ọ̀rọ̀ yìí, nǹkan tá a gbọ́dọ̀ sáré mú sọ ẹnu lọ́wọ́ bẹ̀rẹ̀ ni. Tó lórí ọ̀rọ̀ tí ó ṣe ẹni tó lo acid tó rogún rẹ̀, ìyàwó àbí ìyáálé rẹ̀, tó dẹ̀ lọ wẹ̀.
Tó lọ wẹ̀.
Kó tó wẹ̀ tán lásán ni, kò travel o.
Kó tó wẹ̀.
Kó tó wẹ̀ tán, ó dẹ̀ gbé ọmọ yìí níbi tó ti ń ṣeré, ó dẹ̀ rọ acid
acid sí lẹ́nu.
Àfìgbà tó kú. Now, irúfẹ́ obìnrin yẹn, kí ni nǹkan tá a lè sọ nípa títí ẹ̀? Lórí ọ̀rọ̀ tí Kàrímọ́ tí mò ń sọ lẹ́ẹ̀kan, ìgbà tí mo ní kí bàbá yẹn ó là hàn mí pé kí ni nǹkan tẹ́ ẹ rí, àbí níbo lẹ ti gbọ́, àbí iṣẹ́ yìí mọ Kàrímọ́, wọn làwọn ò mọ̀, níbo lẹ ti wá gbọ́?
Pé
Bọ́lájí Quadri Hamzat, wọ́n ní Kàrímọ́ ti tú àṣírí DNA jáde. Wọ́n á ní kan ṣáà wò. Wọ́n ní táwọn fi sọ bẹ́ẹ̀ òun ni pé gbogbo platform làwọn ti ń gbọ́ káàkiri ń sìn tí wọ́n ń play ibi tí Kàrímọ́ ti sọ pé Mohbad kọ́ ló ní Ọmọ tí Wùmí bí.
Ọmọ.
Wọ́n lọ́rọ̀ tí Kàrímọ́ sọ yẹn, wọ́n níyẹn làwọn fi sọ pé ó ti fìdí múlẹ̀ wípé Wùmí gan ò nídìí kó ṣe DNA mọ́. Wípé ńgbà tí ẹni tó jẹ̀gbọ́n rẹ̀ tọ́jọ́jọ́ mọ̀ ìyá, tó jẹ́ pé ọmú kankan náà òun ni wọ́n mú, tó ti lè bọ́ta tó dẹ̀ ṣàlàyé wípé Mohbad kọ́ ló lọ́mọ tí Wùmí bí. Wọ́n ní làwọn fi sọ pé ṣó tún nídìí kí Wùmí ṣe DNA ni. Mo á sọ fún ọmọ ní ọ̀rọ̀ tí yín nìkan kò ní ṣe tẹ̀lé.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe rí lọ́kàn tí yín nìkan òun nìyẹn. So ẹ jẹ́ ká gbé lọ sọ́dọ̀ àwọn aráalé ká lè mọ nǹkan tí ó fẹ́ ṣẹlẹ̀, káwọn èèyàn lè bá wa dá sí àtobìnrin tó rọ ọmọ orogún ẹ̀ pa àti ọ̀rọ̀ tí Kàrímọ́. Kí ni ká fi ojú wo ni ká fi wo ọ̀rọ̀ náà? Kí ni nǹkan tá a fẹ́ sọ nípa ẹ̀?
Alhaji,
Wọ́n fẹ́ ká mú lẹ́yìn kọ̀ọ̀kan.
Ẹ jẹ́ ọ̀rọ̀ tẹ́ gbé wá, àwọn tẹ́ pé ọ̀rọ̀ méjèèjì, ọ̀rọ̀ tó ṣe pàtàkì tó
Ẹ ọ̀rọ̀ méjèèjì náà, ọ̀rọ̀ pànìyàn náà ni.
Ọ̀rọ̀ pànìyàn náà ni.
Torí ìyàtọ̀ díẹ̀ ló wà láàrin wọn.
Ìyàtọ̀ díẹ̀ díẹ̀ ló wà láàrin wọn.
A kí Evangelist Stephen pé wọ́n káàbọ̀
Torí tá bá rí ibi tí ọ̀rọ̀ Kàrímọ́ ti jáde, a máa rí pé ọ̀rọ̀ pé wọ́n gbógun ti ọmọ náà lọ̀rọ̀ yẹn ti jáde. Tá bá dẹ̀ rí ọ̀rọ̀.
N tó dẹ̀ tó jẹ́ kí n kàròyìn jáde ni pé ẹ rí i pé ẹni tó rọ ásìdì lọ́mọ pa, òun la kàròyìn ẹ̀. Kàrímọ́ dẹ̀dẹ̀ rí, kò sí èpè tóun náà ò ṣe fọmọ yẹn tán. Ó sọ débi pé abẹ́ tírélà wọn ò ti lọ fàyọ. Tírú Kàrímọ́ náà bá rí nǹkan tó lè ṣekú pa ọmọ yẹn kíákíá Pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ yẹn, ó possible kó náà lè fún jẹ.
òun náà lè fún jẹ. Ó súnmọ́ra wọn.
Tó ló fẹ́ jọra wọn, torí ẹ̀ ló jẹ́ ń sáré ka ìròyìn tí bí yẹn jáde bí mo ṣe rí Torí ẹni tó ṣépè
Ó fẹ́ jọra wọn. Ẹ tún máa rí i pé àbúrò ọkọ ló tún lọ ra ẹ́sídì.
Àbúrò ọkọ tọ̀dọ̀ tiwọn náà dẹ̀ wà bẹ́ẹ̀ tí ò jẹ́wọ́ tó ṣẹlẹ̀.
Yóò jẹ́wọ́ tó ṣẹlẹ̀.
Kí ló máa ń ṣe àwọn àbúrò ọkọ báyìí? Ọkùnrin dẹ̀ làwọn àbúrò ọkọ méjèèjì tá à ń sọ yìí.
Ẹ jẹ́ ká máa bọ́rọ̀ bọ̀, Aláàjì.
Ok.
Aláàjì, ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ ní ti àwọn tó rọmọ pa, ká wá farabalẹ̀ fọ́ ọ̀rọ̀ tí Kò ṣe Kàrímọ́, torí pé àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, àwọn ìṣẹ̀lẹ̀ kàyéfì ni, tó jẹ́ pé tí n bá ń ṣe pé ẹnu yín la ti gbọ́rọ̀ àwọn ọ̀rọ̀ báyìí, a máa sọ pé ṣé ó lè ṣẹlẹ̀ ṣá?
Ó ṣe Kàrímọ́, ó ṣe Kàrímọ́. Pé àbí wọ́n ń parọ́ ni.
Ṣùgbọ́n nígbà tá a ti mọ̀ pé mọ́mú ló mú rí.
Bó ṣe wà níròyìn gan-an la ṣe kà jáde.
Bó ṣe wà nínú ìròyìn náà lè ṣe máa Torí ìròyìn yìí, ìròyìn tó bà mí lọ́kàn jẹ́, tó dẹ̀ yà mí lẹ́nu bí mo ṣe gbọ́ lórí ìjókòó yìí.
A kí ọmọ jagun káàbọ̀ láti Libya o.
Pé ìyàwó bí ìyàwó ni o, bí ìyálé ni o, ó lè rọ ọmọ orogún rẹ̀ pa acid, ọmọ oṣù 3. Ìjẹ́ ẹ̀ṣẹ̀ wo lọmọ oṣù 3 fẹ́ ṣèyàn?
Tàbí ká sọ pé ẹ̀ṣẹ̀ wo ni ìyá rẹ̀ gan fẹ́ ṣẹ̀ tó fi wá rò Ó ṣe lọ rọ orogún ẹ̀ ní ásìdì kan tó bá lè dẹnu lẹ̀ kó rọ́ sí lẹ́nu.
Ìyá rẹ̀ gan fẹ́ ṣèyàn àbí bàbá rẹ̀ fẹ́ ṣèyàn? Tó bá mọ̀ pé ibi tóun kò yẹ kò lè rọ acid forogún rẹ̀ gan, Aláàjì, tó bá mọ̀ pé ibi tóun wà kò dùn mọ́ òun nú, òun ò rí dùnú bẹ́ẹ̀, Aláàjì, ó yẹ kó kúrò bẹ́ẹ̀ ni. Torí pé orogún rẹ̀ èèyàn bíi tiẹ̀ náà ni. Ọmọ tóun náà rọ pa yìí, ọmọ oṣù 3, kó dẹ̀jọ́ ọmọ ọdún 10 gan.
Àbí?
Kí láàbùrò ọ̀rọ̀ ọmọ pa? Ìwọ náà bímọ tiẹ̀. Àdẹ̀mọ̀ pé n tí ó dẹ̀ máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin míì ni pé ọmọ ìyàwó, ọmọ ìyálé tí wọ́n máa ń jowó ara wọn fún yìí, ọmọ ìyàwó, ọmọ ìyálé mi máa ń wúlò fún ju ọmọ mi gan lọ gbà mí.
Ọmọ tara ẹni gan ló ń gbà míì.
Tó jẹ́ pé tí wọ́n bá farabalẹ̀, tí wọ́n jọ da ọmọ yìí pọ̀, tí wọ́n jọ dọwọ́ pọ̀, tí wọ́n fi tọ́ ọ ọmọ gan, gbà tó ọmọ bá yàn tó bá yanjú, Aláàjì, á rántí pé à ìyáálé ìyá òun, ìyàwó ìyá òun, òun máa kitiyan tó kó nígbà tó wà kékeré àbí gbà tó wà school. Tóun náà bá tó bá dáa fún ọmọ bẹ́ẹ̀, á rántí láti ṣe dáadáa fún wọn. Ṣùgbọ́n àwọn obìnrin ìsìn yìí, mo mọ̀ pé àwọn ìyá wa wọn ṣerú nǹkan báyẹn. Ó lọ́pọ̀lọpọ̀ àwọn ìyá wa, kódà dénú ẹbí wa KH Radio, ó ní wọ́n fi wà níbi tán wà lẹ́nìí.
Lọ́ fi wà níbi tó wà.
Bẹ́ẹ̀ ni, torí pé wọ́n ṣe dáadáa sọ́mọ ọmọ orogún wọn ni, àbí eléyìí tí ò lórogún ni, wọ́n ṣe dáadáa sọ́kọ wọn. Òun ni wọ́n ní fi wà níbi tán wà lẹ́nìí tí wọ́n fi ń gbádùn. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin bẹ́ẹ̀ báyìí ó pọ̀ lórí Nàìjíríà tó jẹ́ pé irú ìgbésẹ̀ tóbìnrin yìí gbé, àwọn náà ti gbé, tí ì ṣe pé wọ́n rọmọ pa ni.
Tó jẹ́ pé ọ̀tọ̀ ní ọ̀nà táwọn tó gbà.
Ọ̀tọ̀ lọ́nà míì tó ń gbà.
Àbí ẹ wúrọ̀ ọ̀nà tí Kàrímọ́ gbé tiẹ̀ gbà.
Ṣé mọ̀ pé Ọ̀nà èpè ní Kàrímọ́ gbé tiẹ̀ gbà.
Ó lábẹ́ tírélà. Èpè. Ẹ tó
Abára lómi tó tún máa gbé òun sẹ́nu with spiritual.
ẹ tó dẹ̀ gbé gbà ọ̀nà èpè. Tírú èèyàn bẹ́ẹ̀ bá láǹfààní àti fojú kan ọmọ tó ń sọ, kò sí tí ò lè ṣe fún Because wọ́n jìnnà síra wọn.
Niam. Bẹ́ẹ̀ Kò sí tí ò lè ṣe fún Aláàjì. Ló tún fi ń rọ̀jò àwọn èpè ńlá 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 ò gbọdọ̀ sọ.
Kódà tí ìrìn bá fẹ́ da tí ìrìn bá fẹ́ da tí ìrìn bá fẹ́ da òun àtọmọ yẹn pọ̀, àfi kó máa gbé wọn yẹn sá fún.
Ó lè kò sí ṣé mọ̀ pé oríṣiríṣi àwọn obìnrin bẹ́ẹ̀ ló pọ̀. Ẹ tún máa wo ìgbésẹ̀ tí àbúrò ọkọ náà gbé.
Òun ló lọ bá a.
Ra ó dẹ̀ pẹ̀lú ìròyìn tẹ́ ẹ̀ka jáde, ó lóun fẹ́ pa ọmọ yẹn.
Kí ni ò bá àdéhùn àtìyàwó ẹgbẹ́ pọ̀? Ó lóun ò fẹ́ rí mọ́.
Ó lóun fẹ́ rí mọ́.
Ó dẹ̀ rán àbúrò ọkọ ẹ̀ lásìdì, ó náà dẹ̀ lọ bá ara wa. Irú nǹkan wo ni ò bá àdóhun àtàbúrò ọkọ papọ̀ tó fi wá di tí ń bá jẹ́rú ṣe bẹ́ẹ̀?
Pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀, kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀ bí nǹkan dẹ̀ wà láàárín àbúrò ọkọ àti ìyàwó ni, torí pé kò sí irúfẹ́ wo ló fẹ́ ní sí ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ tó máa di pé ó fẹ́ rọ ọmọ ẹ̀gbọ́n ẹ̀ láìsídìí pa tí wàá dẹ̀ lọ bára.
Ìwọ ló tún wá lọ bá ara wa, iṣẹ́ kò tètè pariwo jáde.
Pé à nǹkan báyìí ni ìyá alágbájá fẹ́ ṣe o, ó ti fẹ́ rọ ọmọ orogún rẹ̀ pa o. Ṣé rí àwọn nǹkan báyìí, ìdájọ́ tó yẹ káwọn àwọn ìjọba ò nídìí pé àwọn tún sọ pé àwọn fẹ́ wádìí àwọn kankan lórí àwọn kan báyìí, torí pé ká ní pé wọ́n ṣe àwọn ìdájọ́ yìí ní kíákíákíá ni, àwọn tó bá fẹ́ gbégbèsè láti ṣerú nǹkan báyìí, A máa bà wọ́n lẹ́rù, á dẹ̀ máa kọ́ wọn lọ́gbọ́n.
A máa bà wọ́n lẹ́rù. Pèsè ẹrẹ́ tó ṣe bẹ́ẹ̀
Irú obìnrin báyìí tó pààyàn yìí, bí ikú náà ló tọ́ sí ni o, bẹ́ẹ̀ wọ̀n ló tọ́ sí ni o, kàn tẹ̀ sọ pé àwọn tó fẹ́ máa wádìí kẹ̀kẹ́ kan tẹ̀ ọkọ̀ fi jófin tó jẹ́ pé ó máa kọ́ gbogbo èèyàn lọ́gbọ́n. Àbúrò náà tí wọ́n
Ní tó jẹ́ àbúrò ọkọ gan tí wọ́n rán tó dẹ̀ lọ rà wá.
Tó lọ rà wá, kì í ṣe pé ọ̀rẹ́ ìyàwó orogún ló lọ rà, kì í ṣe pé ẹbí ẹ̀ ló lọ rà, àbúrò ọkọ ló tún lọ ra ẹ́sídì wá. Aláàjì, irú òun náà, tó bá yẹ pé ẹ̀wọ̀n ló tọ́ sí, tó bá yẹ pé ikú ló tọ́ sí, káwọn ìjọba wa kí wọ́n yètè fi jófin.
Ó kàn wá jẹ́ pé n tó máa tètè mú ìdájọ́ òdodo wá níbi eléyìí ni pé kò ń sọ̀rọ̀ pé bóyá wọn mọ olóṣèlú kan tálíkà ní àná ni gbogbo wọn ní nǹkan kan. Irú àwọn tí wọ́n máa fi ọwọ́ òfin gbé kíákíá làwọn ilé.
Bẹ́ẹ̀ ni, ká Ọlọ́run jẹ́ kó tètè wá bẹ́ẹ̀, torí pé ọ̀rọ̀ pààyàn pààyàn lórílẹ̀ Nàìjíríà, gbogbo ẹni tó bá ti pààyàn lórílẹ̀ Nàìjíríà, àwọn ìjọba wọ̀nyí wọ́n máa ń dọwọ́ bò wọ́n lórí ni, torí pé tá má tún máa wò pé àbó máa wúlò fáwọn náà, torí pé ó lọ́kàn láti pààyàn. So èmi ò trọ́ọ̀sì wọn débẹ̀ ló jẹ́ kí n sọ bẹ́ẹ̀ pé kí wọ́n tètè máa ṣe ìdájọ́ òdodo, torí pé irú nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó kù díẹ̀ káàtó, torí pé ọmọ oṣù 3.
Bí ọ̀rọ̀ tẹ sọ lẹ́ẹ̀kan, kó jẹ́ ọmọ 25 years.
Ó jẹ́ ọmọ 25 years, kí láàbùrọ̀ sọ pé òun fẹ́ pa ó wáyé tiẹ̀, wọ́n náà wáyé tiẹ̀. Tó bá yẹ pé òun gbégbé ìnira níbi tó wà ní, wàá dẹ̀ kúrò ń bẹ̀. Ìgbé lọ́kọláya tá à ń gbé yìí o, kò ó sú mi o, kò dùn mọ́ kò dùn mọ́ òun nú mọ́ o, nǹkan báyìí nǹkan báyìí lòun rí o, òun fẹ́ gbégbé àlàáfíà o, wàá dẹ̀ máa lọ.
Ó sú mi o. Ó sì máa lọ.
Ó wá yàtọ̀ sí pé ó wá rọ ọmọ oṣù 3, òrọ̀ láìsíìdì pa àìsíìdì.
Ah, ah. Kódà èèyàn gbọ́dọ̀ ràn yẹn ló, èèyàn ò gbọ́dọ̀ rọ́ lómi pa.
Èèyàn gbọ́dọ̀ rọ́ lómi pa.
Omi gan.
Tí wọ́n wá sọ pé àìsíìdì ló lọ rọ ó, irú nǹkan báyìí, ẹni tó fi ṣe irú nǹkan báyìí, ó dá mi lójú pé àti máa ṣe irú nǹkan báyìí tipẹ́. Ẹ̀mí ọkọ gan òde.
Tábà bírú obìnrin yẹn léèrè, nǹkan kan ló lè sọ.
Ẹ̀mí ọkọ gan òde.
Bẹ́ẹ̀ ni, ṣe é pé ìjọ tá láì ṣe dáná ṣe sọ pé wọ́n ń dá sí ìṣẹ́lómi lára.
Bẹ́ẹ̀ ni, bí wọ́n dà sí lójú.
Ẹni tó bá dẹ̀ dà sí lára, ṣé bá rí tiẹ̀ fàyà?
ojú ìjà Á tẹ̀wọ̀n pé bí wọ́n ń jà gan ni.
Kò ní wọ inú ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n láti dà
Láti dá ẹ́síìdì sí, ṣé mo pé ìṣẹ̀lẹ̀ yẹn, ìṣẹ̀lẹ̀ tó lágbára ni. Á rọ àwọn ìjọba wa kí wọ́n tètè bá wa ṣe ìdájọ́ òdodo lé lórí. Aláàjì, ṣé wá rí ti ọ̀rọ̀ Kàrímọ́?
Ṣe rí bí tọrọ Kàrímọ́ yẹn, ọ̀rọ̀ tiẹ̀ wà ń bẹ̀ dáadáa.
Ọ̀rọ̀ wà ń bẹ́ẹ̀.
Tí mo fẹ́ béèrè ni pé ṣé ìkéde tó ṣe, tàbí ká sọ pé ṣé ariwo tó pa jáde wípé Mohbad kọ́ ló ní Liam, ǹjẹ́ a lè sọ pé ọ̀rọ̀ yẹn túmọ̀ sí pé ó ti tú àṣírí DNA lóòótọ́?
Aláàjì, ó ti tú àṣírí DNA.
Ṣé pé bẹ́ẹ̀ ṣe fojú wo, ó ti tú àṣírí DNA lóòótọ́?
Bẹ́ẹ̀ ni, bàbá tó fa àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ Wọ́n á ṣe mistake rárá.
Èmi tiẹ̀ bá wọn jiyàn, mo ní à Kàrímọ́ kàn sọ̀rọ̀ pé torí pé inú ń bí ni. Wọ́n lọ́rọ̀ kọjá pé inú ń bí o.
Aláàjì, tínú bá ń bíyàn, ibẹ̀ ló ń tọ̀rọ̀ tí máa ń jáde sọ bí ọmọ ìyá méjì ń jà àbí ọ̀rẹ́ ń jà, tínú bá jọ ń bíra síra wọn, òdodo ọ̀rọ̀ máa ń jáde ń bẹ̀.
Bàbá yẹn ní Kàrímọ́ ló jẹ́ káwọn mọ̀ pé Wùmí kọ́ ló pa Mohbad.
Bẹ́ẹ̀ ni, Aláàjì.
Wọ́n nítorí ká pé Wùmí ló pa ni.
Ká ní pé ká ní pé Wùmí ló pa Mohbad, ó lè ṣe, ó lè lọ́wọ́ sí nínú ikú Mohbad o.
Wọ́n ní Wọ́n ní bẹ́ẹ̀ ni, bá ṣe sọ́nà nìyẹn. Wọ́n ní Kàrímọ́ ti tú láṣìírí.
Ó lè lọ́wọ́ sínú ikú Mohbad o, but ká ní pé Wùmí gangan gan ló pa Bẹ́ẹ̀ nítorí pé Kàrímọ́ ò lè rí Wùmí tí, Aláàjì.
Wọ́n ní Kàrímọ́ ti tú àṣírí.
Ìgbà tọ́rọ̀ dẹ̀ ṣẹlẹ̀ nípa wọ́n ṣe díẹ̀ ni, wọ́n ṣe díẹ̀ ni pé ta ló lọ ọmọ, ta ni ò lọ ọmọ, Wùmí á ti sọ fẹ́ bí ẹ, ẹbí ẹ̀ gan á ti mọ̀, torí pé ìgbà tí Wùmí tó ṣe tó lóyún fẹ́ lómi, tó ti mọ̀ pé Mohbad kọ́ ló lọ ọmọ, Aláàjì, á ti sunkún lọ bá àwọn ẹbí ẹ̀.
Bàbá yìí ló sọ wọ́n
Ìjà ló dẹ̀ ti ṣẹlẹ̀ láàrin òun àti ẹ̀gbọ́n ẹ̀ yìí, Wùmí àti Kàrímọ́, tíjà ti ṣẹlẹ̀ yìí, tó dẹ̀ ti wá sọ̀rọ̀ pé ẹ gbọ́ èpè tó sọ ni, ó àrídájú ló fi sọ̀rọ̀ yẹn, Aláàjì, pé àdàbí tó bá jẹ́ pé Mohbad ló lọ́mọ.
Kódà ó tó fọwọ́ lálẹ́ pé ó lá dàbí.
Ṣé mo pé téèyàn tó lè sọ báyẹn, nǹkan yẹn dá lójú ni, Aláàjì. So kí wá ní ẹ a fẹ́ ṣe DNA, a ṣe DNA, result DNA ti jáde. Irúgbà tí bàbá Mohbad gan tó gbọ́ irú ọ̀rọ̀ yìí, ó yẹ kí bàbá Mohbad káwọn gan fúnra lára wọn mọ̀ pé kì í ṣe Mohbad ló ní Liam báyìí. Tó bá jẹ́ pé irú ọ̀rọ̀ tí wọ́n gbọ́ yìí, ara àwọn ọ̀rọ̀ tó lè ta wọ́n jí, ara ọ̀rọ̀ tó yẹ kán ṣiṣẹ́ tọ̀ nílé.
Ní àwọn ọ̀rọ̀ tó lè ràn wọ́n lọ́wọ́.
Tó lè ràn wọ́n lọ́wọ́. Ókè o, tún gbọ́ nǹkan tí ẹbí rẹ sọ o, tẹ́gbọ́n rẹ sọ o, ṣé wọ́n parọ́ mọ́ ẹ ní o àbí wọ́n parọ́ mọ́? Ọ̀rọ̀ yìí mo wulẹ̀ ń rú mi lójú tẹ́lẹ̀. Bí wọ́n á tún wá gbéra, bí wọ́n á tún wá lọ sí ti dókítà ni o, ṣe mọ̀ pé ta aláfẹnusọ lélẹ̀.
Bẹ́ẹ̀ ni, aláfẹnusọ.
Aláfẹnusọ tí ẹ̀gbọ́n rẹ sọ yìí, ó jẹ́ nǹkan tó ń bí mi, ó jẹ́ nǹkan tó yẹ pé ó ti fi mí lọ́wọ́, ó ti jẹ́ kí bí nínú 100%, mo ti rí 50%. Kí wọ́n á fàsìkò yìí kó tó di pé ó tún máa kúregbé, ó máa kúregbè, ó yẹ kán ti fàsìkò yìí jáde, Aláàjì. Pé ah.
Ṣùgbọ́n pé Kàrímù ò lè rí tì. ẹ̀ ń try láti sọ.
Kàrímù ò lè Bẹ́ẹ̀ ni, torí pé ọmọ ìyá ẹ̀ ni, kò dẹ̀ sí nǹkan tí Kàrímù ò mọ̀ sí nípa ọ̀rọ̀ Mohbad, torí pé kò sí nǹkan tó ṣẹlẹ̀ tí Wùmí ò ti ní sọ fẹ́ gbọ́n ẹ̀. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ tí ò ti ní sọ fún un. Ìgbà tíjà dẹ̀ dé láàrin wọn, àṣírí tó bá dẹ̀ wà láàrin èèyàn méjì, tíjà bá dé, Àwọn ló máa jáde.
Á jáde. Wọ́n fi máa ní gbogbo nǹkan tá a bá ń ṣe kí a máa fààyè ìjà sílẹ̀.
Bẹ́ẹ̀ ni, torí pé tí èèyàn méjì bá wà táàrin wọn gún régé tẹ́lẹ̀, àṣírí tó bá jọ wà láàrin àwọn méjèèjì náà lájọ fi búra wọn pé à, ṣèbí ìwọ ló ṣe tó dùn mí báyìí.
Ibi ẹni tá a ní Òṣùpá fi àmàlà bù pàṣọ.
Bẹ́ẹ̀ ni.
Àmàlà lásán nìyẹn o.
Ìgbà tó dùn débi pé ah, ọ̀rẹ́ mi, kí ló dé tó wá
Ọ̀rọ̀ yẹn dùn dé ó dùn débi wípé
ọ̀rẹ́ mi, kí ló dé tó wá dìde ogun sí mi? Ṣé mọ̀ pé àṣírí tó wà kọ́ ní pé àṣírí nǹkan míì wà láàrin wọn.
Ó bínú, ó Àmàlà, kéèyàn fàmàlà bú yẹn.
àmàlà kámàlà bú yẹn. Ṣé mọ̀ pé ẹ tó bá àmàlà bú yẹn, ẹni náà tó irú Kàrímọ́ náà tó ń bínú yìí, tó rọ̀ pé kì í ṣe Mohbad ló ní Liam tó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀.
Ó dẹ̀ sọ jáde.
Òun ló jẹ́ kó sọ jáde, Aláàjì.
So tí nǹkan mi bá wà ní kò bá sọ.
Result DNA ó ti jáde.
Bí ìgbà tí yẹn sọ pé sinimá tuntun apá kejì ó ti jáde o.
apá kejì ó ti jáde, ó ti jáde.
Tàbí tó bá ní sinimá tuntun yẹn tó ti díẹ̀ tètè lọ máa ra tí o.
Àní àní kankan àní àní kankan ò sí bẹ́ẹ̀, torí pé òun náà ò mọ̀ pé ẹ̀yìn lòun. Wọ́n dẹ̀ sọ pé inú kínní kan ò rán yàn.
Ẹ wá dúró gbogbo ìpè tó ṣe àti gbogbo ọ̀rọ̀ tó sọ yẹn.
Kò ṣe kó mọ̀.
A ti sọ tán kó tó máa rántí pé
Bẹ́ẹ̀ ni, ṣe mọ̀ pé wọ́n ní Tinubu bá ń bíyàn, ẹni tí ò bá ti lè control ara ẹ̀, gbogbo tó bá wà nú ẹ̀ náà ló máa sọ. Òun tọ̀rọ̀ ní Kàrímọ́ sọ, Aláàjì, nínú gbó ṣépè fún Liam o, ó ṣe kinní fún Liam o, ó ṣàbúrú sí o, nínú ọ̀rọ̀ tó sọ jáde, àárò ń tọ́ kàn jáde bẹ́ẹ̀.
Òótọ́ ọ̀rọ̀ díẹ̀ wà ń bẹ́ẹ̀.
A mọ̀ pé ìgbésẹ̀ tó gbé lórí Liam bó ṣe ṣépè kò dáa. Àbúrò ẹ̀ Wùmí ló yẹ kó darí Gbogbo ìpè yẹn sí.
Gbogbo ìpè yẹn sí.
Ó jẹ́ pé Mohbad kọ́ ló bí o, ó jẹ́ Mohbad ló bí o, kò yẹ kó ṣépè fún un, torí pé ọmọ tá à ń sọ yìí, ọmọ kékeré ni. Ọ̀rọ̀ ẹ̀ dàbí ọmọ tó ẹni tó rọ ọmọ oṣù 3 tó rọ láìsídì pa náà ni. Kò lẹ́tọ̀ọ́ láti ro máa rọ ìjòkó bàǹtàbàǹtà lórí ọmọ yẹn, torí ọmọ yẹn náà wáyé tiẹ̀ ni. Ṣùgbọ́n irú àwọn àṣírí tó sọ yìí, ọ̀rọ̀ wà, òdodo ọ̀rọ̀ ni, kì í ṣe pé ọ̀rọ̀ pé à ń mu ló mu àbá à ń mu ló mu. Òdodo ọ̀rọ̀ ni, Aláàjì, torí pé ọ̀rọ̀ DNA, mi ì ṣe DNA lénìí, mi ì ṣe lọ́la. Tó bá jẹ́ pé kò sí nǹkan kan mí bẹ́ẹ̀ náà ni, Aláàjì, láti ìgbà tán ti kán ní wọ́n wá ṣe DNA lóko, ń lọ ọkọ̀ ọdún 2 báyìí, wọ́n á ti lọ ṣe é.
Wọ́n á ti lọ ṣe é tí ò bá sí nǹkan mi bẹ́ẹ̀.
Tí ò bá sí nǹkan kọ̀ọ̀kan mí bẹ́ẹ̀ ni. Nígbà tá a rẹ̀ ti wá rí i pé ara ẹ̀gbẹ́ ẹ̀, ara ẹbí ẹ̀ náà ni ọ̀rọ̀ yìí ti jáde.
Torí mo bá bàbá yẹn jiyàn, mo ní à ọ̀rọ̀ tí Kàrímọ́ sọ, ṣé kò ṣe pọ́rọ̀ ìbínú lásán la lè kà sí ni?
Ọ̀rọ̀ bínú kọ́ ni, Aláàjì, torí tó bá yẹ pé ọ̀rọ̀ bínú ni, nǹkan míì ló máa sọ. Nǹkan míì ló máa sọ. Kò ṣe sọ̀rọ̀ pé Wùmí ló pa Mohbad.
Àbí kò ní kò sọ yẹn.
Àbí kó sọ pé òun ló gun lọ́ọ̀bẹ pa. Kò sọ bẹ́ẹ̀. N tó wà nù ẹ̀, tó àṣírí tó wà lọ́wọ́ ẹ̀ náà ló tú jáde yẹn pé àwọn bàbá Mohbad dẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ yìí, ó yẹ kí wọ́n ti gbé gbèsè lórí ọ̀rọ̀ yìí kó tó di pé ọ̀rọ̀ yìí máa jẹ lọ, ó máa jẹ bọ̀. Tó bá jẹ́ pé bàbá Mohbad náà wọ́n mọ̀ sọ̀rọ̀ yìí láti lẹ̀ pé kì í ṣe Mohbad ló ní Liam, àkókò tó yẹ káwọn náà jáde tán lélẹ̀.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yẹn ló ń fẹ̀sùn yẹn kàn wọ́n, tí wọ́n dẹ̀ ń tẹnu mọ́ pé ọ̀pọ̀lọpọ̀ gan ní bàbá ti mọ̀ tẹ́lẹ̀ pé Mohbad kan ló lọ́mọ.
Aláàjì, torí Ó máa jọra wọn.
Wọ́n ní ìdí náà nìyẹn tí bàbá fi ń bá Wùmí fà á, pé bàbá ti mọ̀ pé tí Wùmí bá ṣe test yẹn, tí kò bá ti ń ṣọmọ Mohbad, wọ́n ní bàbá ti mọ̀ pé àwọn ayé máa hate Wùmí, bàbá lè claim property.
Torí pé Ń kàtẹ́ gbé ti property sílẹ̀. Ṣé ẹ rí, tí bàbá bá ṣe DNA, èmi fara mọ́.
Pé kí DNA yẹn kí bàbá ṣe.
Bẹ́ẹ̀ ni. Ṣe rí, kò sí bí wọ́n á ṣe perí kò ẹ̀ kí wọ́n máa sọ̀rọ̀ pé kò sí bí wọ́n á ṣe perí ajá tí wọ́n ní perí kòkò.
Tí wọ́n ní perí kòkò tán fi sí.
Bẹ́ẹ̀ ni, torí pé tá a bá yìí ń sọ̀rọ̀ Mohbad, tá à ń sọ̀rọ̀ ikú tó pa Mohbad, a sì máa máa sọ̀rọ̀ Liam bẹ́ẹ̀.
Wọ́n á dẹ̀ máa sọ̀rọ̀ bàbá Mohbad.
A dẹ̀ máa sọ̀rọ̀ bàbá Mohbad bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá a bá ti jẹ́ kí a mọ̀ pé Liam kì í ṣe ọmọ Mohbad, Ó ti kúrò bẹ́ẹ̀ nìyẹn.
ìyẹn ti kúrò mẹ́ni yẹn.
Ọmọ yìí sì tó bá tẹ̀ wá dàgbà, ibi tí ọ̀rọ̀ DNA ti yanjú, tó ti jáde, tá a ti mọ̀ pé kì í ṣe ọmọ ẹ̀, ibẹ̀ nìtàn tó máa gbọ́, ibẹ̀ nìtàn tó máa gbọ́ ọmọ, ibẹ̀ ló máa dé.
Ọmọge òní máa béèrè pé wá ṣé up till now ẹ̀ tí ì padà Bàbá tó bí òun.
Ẹ tí ì ṣe DNA. Ṣé mọ̀ pé ìrònú ìbànújẹ́ ló máa jẹ́ fún ọmọ bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú?
Mo rí point bí ọ̀rọ̀ yìí, mo rí point bí ọ̀rọ̀ yìí.
Torí ẹ̀ ni pé kàtẹ́gbé ti property sẹ́gbẹ̀ẹ́ kan.
Pé ìyẹn ká gbé sẹ́gbẹ̀ẹ́ kọ́, ká bá ti fi yẹn kún.
Bẹ́ẹ̀ ni, torí pé tó bá jẹ́ pé bàbá ó fẹ́ ṣe pé kí olóko wọn ní èèyàn kì í lóko kéèyàn máa máa là ẹ̀, kí bàbá mọ̀ pé kán má pe ọmọ yìí mọ́ ẹbí àwọn mọ́, ó yẹ kán jáde tán, kán ṣe DNA. Tó bá dẹ̀ rí bẹ́ẹ̀ nínú òfin, bí legal wife ni wọn àti Wùmí ṣe o, bí kinní kan náà ṣe, tó bá jọ ṣe nínú property, wọ́n á jọ mọ̀ bí wọ́n á ṣe pín in. Bàbá náà ló ṣàtọ́jú ọmọ.
Àbí?
Bàbá dẹ̀ lélẹ̀ tán bá sọ̀rọ̀ gba property, bàbá nìkan ò lè claim property, ìyá Mohbad náà wà bẹ́ẹ̀.
Ok, òun náà tó jẹ́ ìyá tó bí.
Bẹ́ẹ̀ ni. So ọ̀rọ̀ yìí dẹ̀ ti kúrò ní pé ọ̀rọ̀ ẹbí nìkan, ti dọ̀rọ̀ gbogbo ayé, gbogbo ayé náà ló máa bá wọn pín bọ̀. Ká má lọ bẹ̀ yẹn. Tí bàbá bá gbégbèsè ǹsìn tí wọ́n ṣe irú nǹkan yẹn, kí wọ́n tún wá gbégbèsè lórí ikú tó pa Mohbad. Tó bá gbégbèsè lórí ọ̀rọ̀ méjèèjì yẹn, ayé máa mọ̀ pé wọ́n ranjú mọ́ property, torí pé nǹkan tí àwọn èèyàn ń rò, táwọn èèyàn ń sọ ni pé DNA tí bàbá fẹ́ ṣe bí torí property ni. Bọ̀ lọ́kàn tèmi, ó lè má jẹ́ ti property. Tán bá ṣe torí pé kí wọ́n lè mọ̀ pé ká má pe Liam.
Àwọn náà, bóyá àwọn náà ní o àbá kọ́.
àbáwọn Kọ́ kí ariwo Liam sísọ kó kúrò nínú story yìí.
Ẹ wá ju ọjọ́ ta tí bọ̀rọ̀ justice bọ̀, mi ò rò pé ẹni tó gbé ọmọ yẹn ṣépè tó irú bí Kàrímọ́ ṣe gbé ṣépè yẹn rí wa.
Kò sí. Bọ̀ ṣe mọ̀ pé ọ̀rọ̀ yẹn, tá bá ní pé ká máa tu ní tó fi gbé ọmọ ṣépè nínú ọkàn Kàrímọ́, téèyàn bá ní pé ká máa wò ọ̀rọ̀ yẹn, ó lè jẹ́ pé ọ̀rọ̀ ọmọ yìí Ibi tí mo sọ pé DNA ti jáde nìyẹn o. Ó lè jẹ́ pé ọ̀rọ̀ ọmọ yìí ló dá wà ìjà ìbẹ̀rẹ̀ láàrin Mohbad àti Wùmí.
Bá a ṣe gbọ́ náà nìyẹn lóòótọ́.
Ló fa argument láàrin àwọn méjèèjì.
Bá a ṣe gbọ́ náà nìyẹn. Bá a ṣe gbọ́ náà nìyẹn. Wọ́n ní sọ pé wọ́n ní in fact gbogbo gba yẹn náà sọ pé Mohbad sọ pé ẹ kó gbọ́ ọmọ lọ fẹ́ tó lọ́mọ.
Ṣé mọ̀ pé Ṣé mọ̀ pé Bẹ́ẹ̀ ni, ẹni tó dẹ̀ Kàrímọ́ tó dẹ̀ ń bínú, ẹni tó ṣokùnfà bíi ọ̀rọ̀ yẹn.
Wọ́n náà ti ń fa ọ̀rọ̀ ọmọ yẹn gan kí Mohbad tó kú. Ẹ̀sùn owó dẹ̀ ni Wùmí fi kan Kàrímọ́. Ó ní Kàrímọ́ sọ pé owó táwọn èèyàn dá fún Liam, ó ní Kàrímọ́ ní kóun yá òun, ó lóun wàá yá, pé yẹn ló fàjà láàrin àwọn
Ló fà yàrá méjèèjì. Ṣé máa rí i pé máa wò pé ah, ọmọ yìí náà ló tún dá wàhálà lẹ̀, òun náà ló ṣokùnfà.
Ọwọ́ ayẹ kó ronú pé òun náà lọ́mọ kékeré tó dẹ̀ ṣépè fọmọ lọ́mọ.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, káṣírí lè tú náà ni. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ Mohbad, ó lóun ò ní gbà.
Ó lóun ìyẹn bí yẹn sì ó sì wà lórí ẹ̀dì sí.
Káṣírí lè tú ni, gbogbo ohun tí wọ́n bò pátápátá ni wọ́n á tú. Ó ní mo ṣe ń rọ bàbá, èmi ò sọ̀rọ̀ bàbá láì dáa pẹ̀lú nǹkan tí bàbá gbé lọ́wọ́ ni. Ẹ máa rí pé nínú ọ̀rọ̀ tí mò ń sọ látàárọ̀ sí, kì í ṣe pé a sọ pé kí ìyá Mohbad pé ká sọ pé kó lọ ṣe DNA, torí pé a ti mọ tí àwọn gbé lọ́wọ́ tẹ́lẹ̀. Bọ́ bàbá Mohbad, justice ni wọ́n gbé lọ́wọ́. Bọ́ ibi kùdìẹ̀kudiẹ tó bá wà tó jẹ́ pé a lè ta wọ́n lólobó tí wọ́n lè fi gbégbèsè tó lè ṣe wọ́n láǹfààní.
Láǹfààní.
La ṣe ń dárúkọ wọn, la ṣe ń pè wọ́n, kì í ṣe pé à ń bá wọn jẹ́, torí pé ń sìn irú ọ̀rọ̀ yìí sìn wọ́n ti gbọ́ tán bá tún wá fojú fò tó tún lọ bó oṣù 2, oṣù 3, ìgbà wo náà wọ́n fẹ́ ṣe DNA? Ìgbà wo gangan gan ni wọ́n fẹ́ mọ ikú tó pa Mohbad? Torí pé àwọn tó pa Mohbad sìn, gbogbo àwọn tó wà nílé tán pa Mohbad, ọkàn àwọn tí wọ́n gan ti ń balẹ̀. Bọ̀ tá a bá fẹ́ sọ lọ sọ bọ̀, kò sí ọkàn bàbá Mohbad. Gbogbo ayé máa máa pariwo bàbá Mohbad, torí pé bàbá Mohbad, àwọn èèyàn ń wo channel ọ̀dọ̀ wọn láti pé kí wọ́n bá wọn ṣègbésẹ̀ lórí àwọn tó wà nílé. Àwọn tó dẹ̀ wà nílé yìí, Aláàjì, wọ́n ti ń jẹ àmàlà, wọ́n ti ń jẹ rice, ọkàn wọn ti ń balẹ̀. Kò dẹ̀ sí Kí ọ̀rọ̀ yìí, bàbá Mohbad bá ń dílé ọ̀rọ̀ yìí, kò sí bó ṣe máa jẹ́.
Kódà wọ́n ti ń lọ party.
Gbogbo àwọn tó support justice of Mohbad, ara ariwo bàbá Mohbad ni wọ́n máa pa, torí pé wọ́n wò pé òun tọ̀rọ̀ tí bàbá yìí gbé lọ́wọ́, ibi tó yẹ kó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ó wà ńlẹ̀. Àwọn dẹ̀ wò pé ẹni tó gbóòótọ́ ọ̀rọ̀ lọ́wọ́ yìí, ibi ìbàlẹ̀ yẹ kó ti bẹ̀rẹ̀ iṣẹ́, tó bá bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀, á mú result gidi jáde. So òun ló jẹ́ pé ọ̀rọ̀ bàbá Mohbad ṣe ń jáde. Kì í ṣe pé àbí àti ń support ẹnìkan àbí àti support.
Kò tí ẹ bá ṣe ẹ bá tiẹ̀ sọ pé à ń support ẹ bá sọ pé à ń support ẹnìkan, ẹ gbà pé ó ń tàn mí ní parọ́ fún yín, ó ti mú nǹkan yóò ní o.
Aláàjì. Bẹ́ẹ̀ ni.
Ó ń tàn ti mú nǹkan yóò ní o.
Torí pé àwọn ọ̀rọ̀ yẹn Torí ẹ̀ ni pé a gbọ́dọ̀ yànnà náà.
Ó ń tàn ti mú nǹkan yóò ní. Fáfàní gbogbo ẹ̀yin tó jẹ́ pé bóyá ẹ ṣe wọlé, àwọn kan ti wà nígbà tá a jọ bẹ̀rẹ̀, ṣùgbọ́n a fẹ́ ṣí ojú òpó lẹ̀ báyìí. Fáfàní gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ṣe wọlé, ọ̀rọ̀ kan bẹ tí wọ́n fi ṣọwọ́ sí wa. Wọ́n ní Kàrímọ́ ti tú àṣírí DNA, ipe àṣírí tó wà ní DNA, wọ́n ní Kàrímọ́ ti tú. Ìgbà tá a bí wọ́n léèrè pé kí ni ìtumọ̀ ọ̀rọ̀ tí wọ́n ń sọ, òun náà wá ṣàlàyé pé ìdí táwọn fi sọ bẹ́ẹ̀ ni pé níwọ̀nba àgbà tí Kàrímọ́ ti pariwo jáde pé Mohbad kọ́ ló ní Liam, wọ́n níyẹn làwọn fi sọ pé Kàrímọ́ ó ti tú àṣírí DNA. Ẹ gbọ́, ṣé lóòótọ́ pẹ̀lú ọ̀rọ̀ tí Kàrímọ́ sọ yẹn, ṣáà lè sọ pé ó ti tú àṣírí DNA lóòótọ́? Ẹlẹ́ẹ̀kejì, a sọ̀rọ̀ nípa obìnrin kan tó jẹ́ pé ní ilẹ̀ Haúsá ni, òun àti orogún rẹ̀, ìyẹn bóyá ìyàwó tàbí ìyàlé ẹ̀, wọ́n ní wọ́n jọ ń ní ẹ̀ pé òrìṣà jẹ́ pé méjì obìnrin ò dénú.
Bẹ́ẹ̀ ni.
Kọ́lọ́nkàn tọ́ yẹn sọ́nà láti lè balance àwọn oníyàwó méjì mẹ́ta yẹn.
Balance wọn ni.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà ló dẹ̀ máa ń fa o.
Bẹ́ẹ̀ ni.
Ọkùnrin mi ò ní interest lórí ìyàwó méjì, ṣùgbọ́n ibi tẹ́ ẹ̀ lérò ni obìnrin máa já yín sí gbà míì.
Kọ́tà tó.
Kọ́tà tó lẹ́lòmíì àfihàn pé wẹ̀ bóyá tó bá pé méjì tí kan bá já wọn sí kọ́tà tó, òun á lè fi kejì á lè fi balance.
òun ẹnìkan máa dùn, á dùn Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, wọ́n ní nítorí kóbìnrin máa rò ni pé ẹni tó lòun ti kọ pé ìyàwó kan ló máa fẹ́, kó máa léyàwó 15 káàkiri, Kò lè bọ́ sí ẹyọ kan náà.
ìyàwó kan kò lè rí fẹ́. Ẹni tó sọ pé òun ò ní fẹ́ yàwó méjì.
Ẹni tó lè sọ pé ìyàwó kan ló fẹ́ fẹ́, tọ́nà bá ti ní 22 ni.
Kò sí bóyá fẹ́ ṣe àkàmà bá rẹ̀ bẹ́ẹ̀ ni.
Ìyàwó rẹ̀ ọ̀pọ̀ ọmọ tí ó sùn. So obìnrin kan náà, a ka ìròyìn ẹ̀ jáde pé Ọmọ ìyáálé tàbí ọmọ ìyàwó ẹ̀ tó jọ́ ọmọ orogún ẹ̀, ó rọ ní ásìdì pa nílẹ̀ Haúsá. Òun la wá ń béèrè pé bóyá pé Kaduna ló ti ṣẹlẹ̀. Òun la wá ń béèrè pé tó ẹ̀yin tí ẹ jẹ́ àgbàlagbà, ẹ̀yin olóye tí ẹ̀ ń gbọ́ wa, ẹ jẹ́ àjọ fojú lámẹ̀tọ́ kájọ fi wo ọ̀rọ̀ náà. Nǹkan tá à ń gbéyẹ̀wò nìyẹn o, lórí ọ̀rọ̀ DNA tí Kàrímọ́ sọ àti lórí ọ̀rọ̀ tí Kaduna tá a gbé jáde. Àwọn kan méjèèjì tí a ní ká gbé wá nìyẹn. Àkànní ká sáré fìyẹn sọ̀rọ̀ fún ti weekend yìí ní fẹ́rẹ́ńjógí. Ṣé ẹ mọ̀ pé ibi tá à ń lọ ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ó sì pọ̀, òun la fi ní ibi tá a fẹ́ yà sí lọ́sẹ̀ yìí òun nìyẹn o. Kẹjẹ́ àjọ fòye gbé, kájọ fòye digest ẹ̀ tó lẹ́ẹ̀kan sí. Kásáré délé iṣẹ́ OEA nígbà tí à ń retí èèyàn tá a máa wá fún láyè lórí ètò yìí. Ṣe é pé weekend láwà, ó yẹ kí gbogbo wa ó sinmi. Ìyẹn péréte báyìí òun náà la máa fún láyè. Ó lè jẹ́ èèyàn méjì, ó lè jẹ́ tá bá ti rí point gidi mú dání, a máa dá ètò dúró ń bẹ̀. Káàkiri máa ṣaláì yọjú sí yín fún ti weekend olójẹ́ wa tó èèyàn méjì àbí mélòó bíi mélòó, bóyá méjì àbí mẹ́ta ṣá náà ní káyọ̀ kan bá wa dá sí. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀, ẹ jẹ́ àgbọ̀ polówó.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìt ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 9579685 tàbí +2348186536480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ọ̀rọ̀ tá a gbé wá àti nọ́mbẹ̀ fún yín, a dẹ̀ ti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé weekend láwà, a ní lè pẹ́ lórí ètò púpọ̀ tó. Ok, ẹja náà gan bí ọ̀rọ̀ tá a sọ pé bóyá ó lè jẹ́ èèyàn méjì sí bí ẹgbẹ́ sẹ́nu bẹ́ẹ̀ dáadáa, ó lè jẹ́ èèyàn méjì àbí mélòó kan. Hello. Hello sir.
Hello.
Speaker yẹn kọ́?
Òun náà bẹ̀rẹ̀ náà.
No, àdí speaker phone. Ok, ó yá, àti gbọ́ yín báyìí, àti gbọ́ yín báyìí.
Ẹ káàsán, adẹ̀kú weekend ni.
Àwa mà nìyẹn o.
Mo kí gbogbo ilé o, mo kí gbogbo ẹbí aláyọ̀ lápapọ̀, látòrí ẹni tó dàgbà jù lórí àwọn àtàkìrẹ́ jù o. Aláàjì, mo kí yín.
Ṣẹ́yìn náà tún ti kéré, ṣẹ́yìn náà tún ti kéré ni.
Aláàjì, èmi mo kéré jù ní platform yìí.
Lẹ́wà ní àmọ̀ pé yín bú ọ̀dà.
Mr ni mo pè mí ni.
Ah, Mr náà àti bọ̀dá ibi kankan náà ni.
Àbí?
Alára náà gbọ́dọ̀ gbáraga díẹ̀ díẹ̀, Aláàjì.
Ó dáa bẹ́ẹ̀, ó dáa bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kí èmi náà ṣe gbèyàn gidi lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ẹ ṣeun.
Ẹ àkúṣe àtàrọ̀, ẹ kò sinmi ẹni.
Àwa nìyẹn.
Ṣe rí, ẹ jẹ́ kí n kọ́kọ́ mú látòrí ètò ìṣẹ̀lẹ̀ ní ilẹ̀ Haúsá. Ṣe rí, kọ́lọ̀ máa ṣàánú wa ni. Mi ò bá sọ pé ìwà ẹran ló wà nú àwọn ará ilẹ̀ Haúsá yẹn, ìwà ẹran ló pọ̀ nù wọn. Because tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni, báwo lèèyàn ṣe máa dájú láti rọ acid for that matter, tí ẹnu ọmọ oṣù 3?
Ah.
Ah, tó bá jẹ́ pé ìlú tó wọ́ọ̀kì ni o, tó jẹ́ pé ìlú tó níjọba tó dẹ̀ wọ́ọ̀kì ni o, ṣe rí, àti àbúrò ọkọ tàbí àbúrò tó lọ ra acid wá àti ẹni tó rọ acid sí ọmọ lẹ́nu, irúkú tó fi pa ọmọ yẹn ló lè yẹ kó fi pa àwọn náà. Bọ̀ ìlú wa yìí, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Any murder case báyìí, tẹ́ bá ti gbọ́, àlọ́ la máa ń gbọ́, àkìrábọ̀. Aláàjì, kíní nǹkan tó wá jẹ́ nǹkan tó kan mí lóminú ní Nàìjíríà yìí? Ṣe rí, ní àwọn olóṣèlú wa, kọ́lọ́hún gbà wá lọ́wọ́ wọn ni. Ẹ believe pé mo tẹ̀lé èèyàn kan lọ sí Aláùsá lánàá, àwa iṣẹ́ lọ, a dẹ̀ dé SUBEB, wọ́n sọ fún wa pé ìjọba tó wà ń tà ń sìn yìí o, tí ẹ bá ti gba lẹ́tà látọ̀dọ̀ any political office àbí ẹnìkan tó jẹ́ kọ̀ọ̀kan nínú olóṣèlú ní APC, kò síṣẹ́. Aláàjì, mo lè play voice note tí mo record ń bẹ̀yẹn wá fún yín o. Màá send ẹ̀ sí yín kẹ́ gbọ́.
Ah ah. Ah ah.
Ibo là ń bá ìlú yìí lọ? Certificate wà, àwáṣẹ lọ. Ẹ̀ ń sọ fún wa pé certificate tá a mú wá yẹn ò speak o, ọ̀n tí ta bá rí lẹ́tà gbà látọ̀dọ̀ àwọn olóṣèlú bíi commissioner, bíi chairman, bíi governor, bíi SC to the governor. Ibo là ń bá ìlú yìí lọ? Ṣé irú àwọn eléyìí lọ́ fẹ́ fún wa ní justice tá à ń wá? Alájì, ó sú èmi o. Ká wá padà sórí ọ̀rọ̀ Kàrímọ́. Ṣẹ́rí mi máa ń sọ̀rọ̀ kan, èyí tó bá wà nú ọlọ́tí lọ́tí máa ń pàápàá. Èyí tí Kàrímọ́ mọ̀ nípa Wùnmí àti Mohbad, òun ló ń tẹnu mọ́ yẹn. Tí Kàrímọ́ bá mọ anything apart ọ̀rọ̀ DNA yẹn, níbi tọ́rọ̀ dé dúró yìí, níbi tí wọ́n ti kọ́ Kàrímọ́ léèwo tó yìí, Kàrímọ́ á ti fọ́gbà yangàn. Tó bá yẹ pé Wùnmí ló single-handedly ṣekú pa Mohbad, Kàrímọ́ á ti fi ìtara, á ti fi gbónára, á ti fi sọ́jà pẹ̀lú nǹkan tó wà lẹ́yìn. Kì í ṣe pé kò mọ bí kú Mohbad ṣe wà o, òun náà ti mọ̀ o, but ó mọ̀ pé out of 100%, ká sọ pé bí i 25% ni Wùnmí fi lọ́wọ́ sí i, èyí tó kù ọwọ́ àdúrà ló wà. Alájí, ẹ yẹ kí n gbé ilé kí n pèsè àkíyèsí kan. Gẹ́gẹ́ bí analysis tí bàbá sọ fún wa, wọ́n níjọ́ tí àwọn débẹ̀, that was alẹ́ ẹjọ́ Tuesday, wọ́n ní àwọn ò bá àdúrà pẹ̀. Tí má ṣe mistake, ẹ máa correct mi o. Wọ́n ní àdúrà ò sínú ilé yẹn lálẹ́jọ́ Tuesday táwọn débẹ̀ kí, but àwọn bá ọ̀pọ̀lọpọ̀ èrò ń bẹ̀. Alájí, ṣé òótọ́ ní àbẹ́ẹ̀kọ́ gẹ́gẹ́ bí bàbá Mohbad ṣe sọ?
Ṣé pé orí program kan náà ti sọ àbí?
Wọ́n sọ nígbà tó wá sí Ghana gan, ọ̀rọ̀ débẹ̀, wọ́n tún sì repeat ẹ̀
Ok ok ok.
pé àwọn ò bá àdúrà nù ilé yẹn lálẹ́jọ́ táwọn débẹ̀, but àwọn bá ọ̀pọ̀lọpọ̀, ọ dárúkọ àwọn tí wọ́n lè dárúkọ.
Wọ́n lérò pọ̀.
Ní but àwọn ò bá àdúrà.
Náà fi sọ débi wáwọn bá àfà àtàwọn lọ́ọ̀yà náà bẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ wá wò, but ìgbà tí wọ́n lọ show, àdúrà tẹ̀lé wọn lọ show, ó tẹ̀lé wọn wálé ní òru Sunday mọ́jú Monday. Nígbà tí Spending máa sọ ọ̀rọ̀ tiẹ̀, ó ní àdúrà ló mú fóònù lọ bá Mohbad lókè nígbà tí Wùnmí àti Mohbad ń jà nù yàrá, which was òru yẹn náà ni o. Now, tó bá jẹ́ pé ikú Mohbad, Ọwọ́ Wùnmí ló ti wá 100%. Àdúrà òde sákò lé o, ó máa dúró ti Wùnmí lọ́rùn gbágbágbá ni pé ìwọ ló pa ẹ̀gbọ́n mi. But nítorí pé àṣìṣe yẹn ọwọ́ ẹ̀ ló ti wá ni ò ṣe mọ bó ṣe fẹ́ dúró láàárín wọn láti fèsì bàbá yìí lọ́jọ́ yẹn gbogbogbò. Èmi sì ń tẹnu mọ́ ṣẹ́rí ọ̀rọ̀ DNA. Kàrímọ́ ti gbé wa débẹ̀ àti ń gbọ́ wùrùwùrù tẹ́tẹ̀lẹ̀ bọ̀. Kàrímọ́ ìkọ́ nítorí òkun olè kùn kó nínú má mọ́nú. Wùnmí àbúrò Kàrímọ́ ni ìyá ló dà wọ́n pọ̀. Kódà tó di pé tírélà gbà ni wọn kọjá, ó ti níbi tí wọ́n ti jọ fọ̀rọ̀ lọ ara wọn dé gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n sábúrò tó dẹ̀ mọ̀ pé nǹkan báyìí ṣe máa padà ṣẹlẹ̀. So ọ̀rọ̀ DNA tabalapa fẹ́ lọ máa dara aláàmú, akọ̀fẹ́ waste owó ni. Kí Wùnmí kọ̀ jáde kó sọ ẹni tó lọ́mọ òun ní kókó nípa ló ń waste owó sí DNA test kan àti mọ̀ pé nǹkan tó máa padà Báyọ̀ negative ni. But nǹkan tí mò ń glámọ̀ fún sí ni pé ẹ jẹ́ ká máa tẹnu mọ́ pé irú ikú wo lọmọ yìí kú nu ilé yẹn, báwo ni ikú yẹn ṣe wáyé, kí ló ṣokùnfà ikú yẹn? Nǹkan tí gbogbo wa ń béèrè nìyẹn, kí spirit wa má lọlẹ̀ lórí question yẹn. Tí bàbá Mohbad ò bá tí ó bá ti rẹ̀ wọ́n pé wọn ò fẹ́ gbégbèsè, ẹ jẹ́ káwa àwa aráàlú, ẹ jẹ́ ká máa pariwo lórí kí ẹ pé ikú tó pa ọmọ yìí nù lè ṣẹ̀, àní a fẹ́ mọ bó ṣe ṣẹlẹ̀. So bàbá yìí dẹ̀ ti mọ̀, ìyá ti mọ̀, everybody ti mọ̀, torí wọn tó dẹ̀ lọ ṣe káwọ́rọ̀ tí wọn mọ bó ṣe fẹ́ gbégbèsè yẹn mọ́. Alhaji, I will keep saying it. So gbogbo pé ẹ kíní kan kíní kan, Kàrímọ́ ti fún wa lóòótọ́ ọ̀rọ̀ o, ká má wulẹ̀ dára láàmú mọ́. But èpè tó gbọ́mọ yẹn ṣẹ́ òun ni kò tẹ́ anybody lọ́rọ̀. Ẹni tó bá jẹ́ abiyamọ gidi, tó jẹ́ abiyamọ tòótọ́, á mọ̀ pé èpè tí Kàrímọ́ gbọ́mọ yẹn ṣẹ́, orí àwọn ọmọ ìlú máa padà sí. Torí Liam èzì tó bá ń wá innocent ayé àtọ̀run, bó ṣe wà ẹ̀kọ́ mọ̀ kankan lẹ́yìn kó jí kó jẹun. Ẹni tó dẹ̀ ń gbé ló mọ̀, kò tí mọ̀ pé this is my mother, kò tí mọ̀ pé this is my uncle.
For now.
Ẹni tó àwọn tó bá kọ̀ ní sọ̀rọ̀ àjẹ́ tó ń bá ṣeré tó rí lójoojúmọ́ ló mọ̀ àṣeyàn tiẹ̀, kò tí lè specify, kò lè differentiate. So kí wá ló dé tí Kàrímọ́ wá wò ṣùṣùṣùṣùṣù? Ṣé wá rí nǹkan tó máa ń kọ́ mi lóminú òjú pé wọ́n máa yọ ọmọ yẹn lábẹ́ tírélà, Kàrímọ́ heartless.
Ìyẹn bá ó tiẹ̀ burú. Kí lọ́mọ fẹ́ wá dábẹ́ tírélà nígbà tí òṣèkú bẹ́ẹ̀ tẹ̀lé, kò ń ṣe pé ń tẹ̀lé mọ́tò iṣu lọ sí Kaduna.
Kàrímọ́ ó wà so heartless.
Ìjọba tó bọ́ ẹ́.
Èèyàn gbọ́dọ̀ gbàdúrà yẹn gan fún ọmọ ọ̀tá èèyàn, ọ̀tá tí èèyàn mọ̀ pé ilé ìwà ó ń lépa ikú mi o. Èèyàn gbọ́dọ̀ gbàdúrà yẹn fún ọmọ ọ̀tá èèyàn tọ́kẹ́sì pé ọmọ tí ò lẹ́sẹ̀ lọ́rùn. Ẹ wọ Alájì, nǹkan tí màá sọ ní tèmi nìyẹn o. Àti mọ̀bí tọrọ lọ lórí DNA, but ẹ ká máa glámọ̀ lórí ikú tó pa ọmọ yẹn. Ẹ ṣe gbẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣeun gan ni Ayékòótọ́.
Tó wà lórí ahọ́n ẹ̀ padà kó di kíkorò.
Kò ní Àmín.
Gbogbo etí tó ń gbọ́ wá Ìró ayọ̀ lọ́pọ̀lọpọ̀ Gbogbo ojú tó ń wò ẹ́ Ojú yìí ò ní fọ́ o.
tó ń dunnú. lẹ́ ó máa gbọ́. tó ń dunnú. Àmín.
Wọn ò ní fetí yẹn gbọ́rọ̀.
Ẹ rí i pé Mr. Ayékòótọ́,
Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn.
èrò ọkàn tiwọn òun náà ti mú wá fún wa yẹn.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Ṣé dẹ̀ pé à ń tẹnumọ́rọ̀ yìí náà pé bí ọ̀rọ̀ ṣe máa ń rí lójú oníkálukú ó máa ń yàtọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Wẹ́ gẹ́gẹ́ bí a ṣe sọ tẹ́lẹ̀ pé ọwọ́ weekend la wà. Ayékòótọ́ náà fìdí ẹ̀ múlẹ̀ pé Kàrímọ́ ti gbé gbogbo ayé débẹ̀
Ah, ó di gbé débẹ̀.
lórí ọ̀rọ̀ DNA.
Ó ti gbé everybody débẹ̀. Wọ́n tún sọ débi tó yẹ pé gan pé ká má wulẹ̀ lọ ṣe DNA kankan mọ́, pé ká má waste owó, pé bó ṣe rí lọ́kàn tiwọn pé ní Kàrímọ́ ṣe sọ, wasting of money ni.
Wọ́n ní wasting of money ni.
Ẹ máa dẹ́ ní pé nǹkan tèmi náà sọ lọ́kàn tèmi ni pé ọ̀rọ̀ yẹn, òdodo ọ̀rọ̀ ló sọ, torí pé n tó wà nínú ẹ̀ ló sọ jáde. Ọ̀rọ̀ àṣírí tí wọ́n jọ fi pamọ́ síra wọn lọ́wọ́, òun náà ló ti sọ jáde yẹn. So n tí a dẹ̀ ń sọ náà, tá à ń try láti sọ náà ni pé ikú tó pa Mohbad, ẹni tó lè tún lè ràn wá lọ́wọ́, tó lè bá wa gbégbèsè yẹn, ọwọ́ bàbá Mohbad náà ló ṣì wà.
Tọ̀dọ̀ tí wọ́n yẹn ti wá lọlẹ̀ díẹ̀.
Ẹ à ń À ń rọ̀ wọ́n náà ni.
A bá retí tọwọ́ tí wọ́n. A bá retí tọwọ́ tí wọ́n yẹn.
Torí pé a sọ pé tọ̀dọ̀ wọn ti lọlẹ̀ díẹ̀.
Ó ṣe díẹ̀.
Torí pé a ti rẹ́ni tó jáde náà tó ṣàkìtìyàn láti sọ pé kó ràn wọ́n lọ́wọ́.
tó jẹ́ pé wọ́n dá lọ́wọ́ kọ́ náà ni àwọn náà látún máa dojú ọ̀rọ̀ yẹn kọ́.
Ó ṣe díẹ̀.
Ṣé àwa tá a jẹ́ ẹbí Mohbad láti ta outsider, ariwo tá à ń pa yìí kì í ṣe pé à ń pariwo lásán, à ń tara abiyamọ náà ni.
Láti ta. Ara bíi amọ̀lẹ́gbọ̀n ń ta.
Bẹ́ẹ̀ ni pé èèyàn tó tó 15 kò lè wà ní.
Hello ma.
Ẹ kú sinmi ẹ̀ ní o.
Ìyálóde wa, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ káàbọ̀ mà.
Ẹ kú weekend mà.
Àwa nìyẹn. Ṣe rí nǹkan tí tèmi ń béèrè ni wípé nígbà tí kinní yẹn ṣẹlẹ̀ sí Mohbad, ṣé ẹsẹ̀kẹsẹ̀ ni Mohbad kú ni? Kí ló dé tí wọn ò du ẹ̀mí ẹ̀ kan gbé lọ sí hospital? Kì í ṣe pé kò sí owó, kì í ṣe pé kò sí hospital nítòsí. Kí ló dé tí wọn ò gbé lọ sí hospital kan du ẹ̀mí ẹ̀ tó fi sí tí wọ́n fi sílẹ̀ mí délé tí kinní yẹn ṣẹlẹ̀, mọ́tò tó sì gbé wọn lọ sí
Show.
Ṣó.
Sí
Sí show wọn.
Sí show, ó wà lẹ́nu ọ̀nà.
Ó wà ń ta.
Tí ò bá sí lẹ́nu ọ̀nà, ẹ lè pe Uber kó wá gbé lọ.
Débi pé mọ́tò tiẹ̀ gan wà lé.
Mọ́tò tiẹ̀ gan wà lé, ó dẹ̀ ṣiṣẹ́.
Yes. Ó dẹ̀ ṣiṣẹ́. Ẹ lè pe Uber kó wá gbé lọ. Kí ló dé tí ẹ gbé lọ? Ẹ lóògùn lé, ẹ ní kankan lé, ẹ wá ní ẹ ń dúró de dókítà, ẹ nọ́ọ̀sì kan tó ń bọ̀ láti Èkútú Wenji kó wá tọ́jú ẹ̀. Then wọ́n ní Mohbad ní nọ́ọ̀sì tiẹ̀ gangan tó máa ń attend sí, nọ́ọ̀sì yẹn gangan tó máa ń attend sí Mohbad. Ẹlẹ́ẹ̀ ti pè ó ní pé kò rí òun ò rí àyè. Ókè, ẹ̀ tí ẹ̀ nídìí láti pè gbàtẹ́ ti rí pé serious case báyẹn, ẹ gbé lọ sí hospital, private hospital tó lówó lọ tí tán lè gbà. Mohbad lówó, ìṣe pé kò lówó tí ó máa ṣe pé jíjábọ́ tó jábọ́ yẹn gan, ẹ ti plan, gbogbo yín ti conclude pé yes, ó ti jábọ́, eléyìí ó máa lọ, kó máa lọ, káríbi gbẹ́sẹ̀ lé gbogbo property ẹ̀. Ṣé ẹ máa fi pé àdúrà nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ni? Àdúrà nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n ẹ̀. Tó bá wo nǹkan tó léwu jù ní owó òwò, owó business, torí pé àdúrà ń kọrin, ẹ̀gbọ́n ẹ̀ ń kọrin. Bí ẹ̀gbọ́n ẹ̀ ṣe bó ṣe jáde yẹn, àdúrà tó bá jẹ́ èèyàn, tó bá jẹ́ pé èèyàn burúkú ni, èèyàn burúkú tiẹ̀ ni, kì í ṣe èèyàn dáadáa, kò ní fẹ́ wá sí ẹ ẹ kò ní fẹ́ dúró sí under ẹ̀gbọ́n ẹ̀. Á ti rò pé torí pé ẹnu tó lè máa lọ síta, tó lọ ń jalè, tó lọ ń jú, tó lọ ń ṣe nǹkan oríṣiríṣi yẹn, èèyàn burúkú ni. So á ti wò pé ẹ jẹ́ kó máa lọ, kémi lè ráyè bẹ̀rẹ̀ sí ní kọ orin àbí kọ̀ọ̀kan báyẹn. Kí ni nǹkan tí wọ́n rò tí wọ́n gbé lẹ́sẹ̀kẹsẹ̀ kan gbé lọ sí hospital kan dóòlà ẹ̀mí ẹ̀? Kí ni nǹkan tí wọ́n rò? Àṣìṣe ti wá, ó ti wá. The next thing tó yẹ kẹ́ ṣe, hospital ni, hospital ni. Kì í ṣe pé ẹni tí ò lówó, ẹni tó lówó, àwọn tí ò tiẹ̀ lówó rárá sef, wọ́n du ẹ̀mí èèyàn láti gbé lọ sí hospital. After wọ́n ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀ ẹ̀ máa wọ́n máa tọrọ owó káàkiri, àbí kó máa pe family kan wá san owó, wọ́n sì máa tẹ̀ gbé lọ sí hospital. Kí ló dé? Nǹkan tẹ́mi ń béèrè yẹn pé kí ló dé tí wọ́n gbé lọ sí hospital, tọ́wọ́ lọ ń pe nọ́ọ̀sì, nọ́ọ̀sì tí ò mọ̀ kankan, kó wá máa gba lábẹ́rẹ́, ó wá lóun fún ní abẹ́rẹ́ tetanus, òun fún ní kíni, òun fún nígbà, òun fún láwo. So nǹkan tí mo máa ń jókòó rí tí máa rò ó títí tí torí àkọ́ máa fọ́ mi pé, "Ah, irú àwọn èèyàn wo lélẹ̀? Kí ló dé tí wọ́n gbé bọ̀bọ̀ yìí lọ sí hospital?"
Tó fi ń wòran.
Wọ́n ti dóòlà ẹ̀mí
Tó fi ń wòran bí tó wà.
Ẹ ọmọ tí ẹ máa kú, ó máa yẹ ẹ.
Àbí?
Ṣáàtì ẹ gan lọ́mọ kí ewu kú ewu ọmọ. Wọ́n tẹ̀ sí máa dá yín lẹ́bi, wọn ò ní dá yín lẹ́bi, ẹ tẹ̀ sí gbé lọ sọ wọ́n tẹ̀ sí máa gbé nǹkan
Láti òru Monday, ó wá jẹ́ láti òru Monday, wọ́n dẹ̀ filẹ̀ dọjọ́ Tuesday. Ah.
Ẹ dẹ̀ sílẹ̀ dọjọ́ Tuesday. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí kinní yẹn ṣẹlẹ̀, wáì tí ẹ gbé lọ sí hospital? Hospital bíi mẹ́ta, bíi méjì ló wà ní around yín. Ọmọkùnrin yìí dẹ̀ ní owó, kì í pé kò ní owó títí débi pé ẹ kórìíra ẹ títí títí títí, ẹ tún wá ṣe sọ́rùn, ẹ tún wá lọ ra ẹ ẹ ẹ ẹ pósí ọmọ kékeré fún ẹ, tún ṣe ọrùn ẹ síbẹ̀, ẹ tún ṣe síbẹ̀ títí títí títí, ẹ tún lọ sí sínú rà. Kí nìkan tó ṣe mú kàn máa wò pé Ọlọ́run máa pè tiwa níyà o, Ọlọ́run máa pè tiwa níyà o. Èèyàn struggle struggle fún gbogbo èèyàn, fún ẹbí. Kì í ṣe pé tí Mohbad pé tó bá jẹ́ pé kóun nìkan kó jẹun, Ìwàhálà ò lè tó yẹn. Kó máa travel lọ síbi, kó máa travel lọ sígbà, kó máa kọ́ lábẹ́ kiri, kó máa ṣe gbogbo ẹ̀. Wàhálà ò lè tó yẹn. Gbogbo ẹbí ló kó papọ̀. Ó dẹ̀ mú yín, ó dẹ̀ tattoo yín sí ara yín pé òun nífẹ̀ẹ́ yín. Ẹ dẹ̀ ṣe báyẹn. Lẹ́yìn tí gbogbo ẹ̀ wà lọ tó bọ̀ tó ṣe gbogbo ẹ̀, ókè káàtà sọ pé ìwọ àdúrà, ìwọ ni o ò mọ̀ọ́mọ̀, o ti bọ̀dá ẹ̀, o ṣe kinní kan, kó jáde síta, mi ò mọ̀ọ́mọ̀, kó tó ṣọwọ́ mi nì.
Àbí?
Pátápátá tó bá ní pé o ò mọ̀ọ́mọ̀ tó dá ẹ lẹ́bi, kí ló dé? Ẹnu kan náà máa béèrè lọ́wọ́ yín pé lẹ́sẹ̀kẹsẹ̀ tí kinní yẹn ṣẹlẹ̀, wáì tí ẹ gbé lọ sí hospital? Kí ló dé tẹ̀ dé mọ́lé, tẹ̀ ń ṣe self medication fún? Ẹ dẹ̀ rí pé ọrùn ẹ ti kán, ọrùn yẹn ti kán, bó ṣe kán yẹn, sáré gbé lọ, wọ́n lè fi POP sí lọ́rùn, wọ́n lè dóòlà ẹ̀mí ẹ̀. Ẹ̀ ṣe yẹn, ẹ̀ ń wò lẹ̀, ẹ̀ ń gún lábẹ́rẹ́, ẹ̀ ń fún gbogbo ẹ̀, ẹ wá lọ pé àwọn kan kó wá fún ní abẹ́rẹ́, ẹ wá ń rojọ́ ńgbà tán lọ. Ṣé ní ọ̀rọ̀ Liam tí Kàrímọ́ tó ń ṣépè fún, tó ń ṣépè fún, wàhálà tí ẹnìyẹn jẹ́ kó máa ṣépè fún. Ẹni tó bá ti ṣépè fún yàn kan tí onítàn yóò mọ̀ dín èpè tí mọ̀ Kàrímọ́ ń ṣe, ìkan ló máa bá tiẹ̀. Ọlẹ́ni tó nà ká sọ́mọ làkejì ni ìka ẹyọ kan mẹ́rin tó kù tiẹ̀ náà ló jẹ́.
19 ló ti 19 ló kù àti tẹ pẹ̀lú tẹ̀sẹ̀ pẹ̀lú.
Ṣé tó kù tiẹ̀ náà ló jẹ́? Ṣé nǹkan tí mi ṣe ti yé yín? Torí ọmọ tó ń ṣépè fún kò mọ kankan. Ọmọ wá sáyé ẹ̀ ní ó kàn jẹ́ pé ọ̀nà bíi tí ọmọ gbà wá òun ló ṣe mistake. Bí Mohbad, ọ̀nà bíi tí Mohbad gbà wá ló fi ṣe tó ṣe mistake gba àárín family yẹn wá. Bẹ́ẹ̀ gangan ni Liam ló ṣì rìn sí àárín family yẹn, because tí Mohbad yìí, nǹkan tí mi ti ráyè láti sọ fún yín ni pé àṣìrìn ni sáàrin family ẹ̀, because ìyá ò like ẹ̀, ìyàwó tó fẹ́ gan ò like ẹ̀, bàbá ta tún wá fi pé títorí pé ó jáde síta lásìkò gbà yẹn, ó ké pé ẹ gbà mí, abiyamọ, ẹ gbà mí, ẹ ṣe kinní kan, ọmọ òun òun like ẹ̀ tojútojú, timútimú. Ìgbà tá a máa fi gbẹ̀yìn, tó máa fi di gbẹ̀yìn gbẹ̀yìn, àti rí pé kò sífẹ̀ẹ́ kankan bẹ̀. Ìfẹ́ tó wà bẹ́ẹ̀ nìkan nífẹ̀ẹ́ owó, ìfẹ́ owó. Wọ́n ti advice wọn, wọ́n ti dá a lé, dídá a lé tó máa dá a lé tí gbogbo ó tán contribute tó gbé jáde, tó gbé pamọ́, tí wọ́n fẹ́ fi dá, tí nígbà tí gbogbo ẹ̀ bá die down, ṣé wọ́n fẹ́ fi dá ṣọ́ọ̀ṣì sílẹ̀ ni? Wọ́n fẹ́ fi lọ kọ́ ṣọ́ọ̀ṣì sílẹ̀ síbi tán sin. Wọ́n ti sọ pé ibi tán sin Mohbad sí, ibẹ̀ náà ló tún fẹ́ kọ́ tí wọ́n sin Mohbad sí padà, kí wọ́n wá kọ́ ilé lé lórí, kọ́ lè fi ṣe museum, káwọn èèyàn wá máa wò ó, kọ́ sọ di Joseph Orímọládé tún ọ̀la ṣe. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn. So a wá gbé síbẹ̀, yes now, a wá gbé síbẹ̀, a wá kọ́ ṣọ́ọ̀ṣì síbẹ̀, a wá lọ máa pe spirit Mohbad, a máa fi ṣiṣẹ́ fún wọn. Ṣé nǹkan tó fẹ́ ṣe nìyẹn? Now tí wọ́n bá ṣe tán, tán ṣe gbogbo case tán ṣe tán, tán fẹ́ sin Mohbad, ṣé ó rò pé àwọn èèyàn máa dá owó fún un láti sin Mohbad ni? Kò sẹ́ni tó máa dáwó fún un, because ó ti jó, ó ti bàbá yẹn ti jó, ó ti rí kọjá ìwé. So nǹkan tó bá wọn ni kó lọ ṣe. Èmi ò tí a fẹ́ máa rò nípa ti bàbá yẹn mọ́, because ó kàn tí everybody síwájú, wá yọ bírèkì lẹ́sẹ̀ yàn. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín? So èmi ò fẹ́ máa sọ kankan á tàmú pé ìyá Mohbad ò tiẹ̀ kúkú dá sí láti bẹ̀rẹ̀, ìyàwó ẹ̀ náà ò dá sí láti bẹ̀rẹ̀, àdúrà gan-an wọn kò rẹ́ anybody ń ṣẹ́, wọn sọ̀rọ̀ justice láti bẹ̀rẹ̀. Ìwọ kọ́kọ́ ẹ̀kan ṣoṣo tó ń sọ justice, téèyàn kan dúró díẹ̀, tó ń tẹ̀lé ẹ̀, tó ń ṣe gbogbo ẹ̀, ìgbà tó wá jẹ́ tó wá di 9 minutes, wá ẹ wá gbé àṣẹ tí ní gbogbo plan yín nísàlẹ̀, ẹ ṣẹ̀ṣẹ̀ wá gbé plan yín wá síta fún àwọn everybody láti máa wò wọn. Gbogbo yẹn wàhálà tí wọ́n ní, but nǹkan tó máa ń fè mí ní orí fífọ́ ni pé kí ló dé tí wọ́n ò gbé Mohbad lọ sí hospital immediately tí kinní yẹn ṣẹlẹ̀? Kí ló dé tẹ̀ gbé lọ? Ó yẹ kí wọ́n máa béèrè, ó yẹ kí lọ́ọ̀yà wọn máa béèrè lọ́wọ́ wọn pé báwo ni wọn ẹ̀ ṣe gbé lọ sí hospital gbà kinní yẹn ṣẹlẹ̀, àbí lẹ́sẹ̀kẹsẹ̀ tó lọ́wọ́ ẹ̀kọ́ náà ló ti kú, kọ́rọ̀ ẹ̀ ṣàtò kókó tó kó àṣà máa jàporó, káporó yẹn tó lọlẹ̀ kó tó di pé kò lè sọ̀rọ̀ mọ́ tó ń wò. Ṣebí kínní kí náà ti ń pè, nọ́ọ̀sì ló ń sì bẹ́ẹ̀ mí lẹ́nu ẹ̀, nọ́ọ̀sì ló ń sì bẹ́ẹ̀ mí lẹ́nu ẹ̀. Ìwọ tó mú fóònù fún àǹtí ẹ̀gbọ́n ẹ̀ lókè tí orí ńlẹ̀ tó ti wà conscious, kí ló dé tí ìwọ gangan àbúrò ẹ̀ tó ní àbúrò ẹ̀gbọ́n ẹ̀, àbúrò ẹ̀ ni ẹ̀gbọ́n ẹ̀ ni, kí ló dé tí ò pe ambulance àbí kẹ́ pè kankan pé bàbá mi, ẹ máa bọ̀ o, nǹkan báyìí ti ṣẹlẹ̀ o, ẹ bá ń bọ̀, ẹ tètè máa bọ̀ o, ṣé má máa fò ní kẹ́ fò, ẹ bá máa jára mọ́lẹ̀ kẹ́ jára mọ́lẹ̀ kẹ́ máa bọ̀ o, nǹkan tó ń ṣẹlẹ̀ nìyí o, ẹ wá gbọ̀n jẹ́ ká gbé lágbájá lọ sí hospital, ẹ wá gbé lọ sí hospital.
Kí ló dé tẹ̀ gbé lọ sí hospital? Èmi ò tí ì gbọ́ kí àwọn lọ́ọ̀yà yẹn tí wọ́n ń bè wọ́n léèrè yẹn kọ́ máa béèrè pé ókè, ìgbà tí kinní yẹn ṣẹlẹ̀, why tí ẹ gbé lọ sí hospital tó fi dákẹ́ mọ́ yín lọ́wọ́? Tẹ̀jẹ̀ kó lọ dákẹ́ sí hospital kàtẹ́ wa mọ̀ nǹkan tó ṣe. So èmi ò understand. Mi ò láàárín àwọn family yẹn máa ń dájókòó, máa ń ro kinní yẹn pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín àwọn ẹbí yìí.
Ẹ ṣe.
Báyìí lè sọ fún wa pé ẹsẹ̀kẹsẹ̀ tí Mohbad kú tó jábọ́ àbí jábọ́ láti ibikíbi tó bá ti jábọ́ náà ni, torí pé nǹkan tá à ń gbọ́ pé ẹ̀jẹ̀ ṣàn lára ẹ̀, ẹ̀jẹ̀ púpọ̀ ṣàn lára ẹ̀ tó fi kú ni. Gbogbo nǹkan tẹ́jẹ̀ fi ń ṣàn lára ẹ̀ yẹn, ẹ̀ lè pe Uber àbí anything kó wá gbé lọ sí hospital ni. Kó dẹ̀ kẹ́ pé àwọn eléré ẹgbẹ́ ẹ̀gán tán ní mọ́tò, wá sáré wá gbé lọ sí hospital, wá sáré wá gbé lọ sí hospital. Bí Davido kò sí Davido bẹ́ẹ̀ bó ṣe wà yẹn, tó bá pè pé lágbájá báyìí ó ń sick, kó fún wọn ní mọ́tò nínú ilé, á sì fún wọn mọ́tò tó bá fi gbé lọ sí hospital.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀dẹ̀ lọ́sípítù tó kún gbogbo àwọn eléré, gbogbo wọn tó wà ní gbogbo gbẹ̀ yẹn, tó wà ní area yìí, tẹ bá pè kọ́kọ́ mú mọ́tò wá, wá mú mọ́tò wá. Even bí Ìyábọ̀ Òjó ṣe burú tó, wọ́n bá pè kó gbé mọ́tò wá, ìgbé mọ́tò lẹ̀, wá ìgbé mọ́tò lẹ̀, wọ́n gbé lọ sọ́sípítù. So nǹkan tí kò yé èmi nìyẹn, kò tí ì yé mi. Mi ò dẹ̀ tí ì gbọ́ látijọ́ tí gbogbo wọn interview wọn kọ́ béèrè pé kí ló dé tẹ̀ gbé lọ sọ́sípítù gbà tí kìíní yẹn ṣẹlẹ̀. Èmi ò tí ì gbọ́. So ẹ jẹ́ n fi platform fẹ́ lòmí, ọ̀rọ̀ wọn, mi understand wọn.
Ok ma.
Ẹ ṣe wọn, ìyálòde, adúpẹ́ gan-an lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ni.
Because ẹ rí i pé bó ṣe ń ká ìyálòde lára sí òun náà ṣe ń sọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni, wọ́n
Ok.
Wọ́n ní kí ló dé tán wọ́n gbé lọ sí hospital.
Ẹ tán sọ nìyẹn pé kódà kò jẹ́ pé bó ṣe jábọ̀ yẹn, kó jẹ́ kó ti kú lójú ẹsẹ̀ gan, wọ́n á tiẹ̀ ṣiṣẹ́ ọrọ̀ ajé, wọn á gbé lọ.
Tó bá yẹ pé tó bá yẹ pé Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n àwọn ti mọ̀ pé ibi tó ti jábọ́ ó ti di ọ̀ràn sáwọn lọ́rùn, bó nǹkan táwọn rò nìyẹn pé tó bá yẹ kó jábọ́ ni, kò sí bí èèyàn ṣe máa jábọ́ nírú bẹ̀yẹ sórí tiles.
Wọ́n ti wá gbé débẹ̀. Ah, ó lè ó ó lè díẹ̀.
Nǹkan tó máa ṣẹlẹ̀ sí rẹ̀ níbẹ̀ ó máa lágbára tó bá yẹ kó jábọ́.
Anyway, ẹ já sọ yòókù dọ̀là, ká sọ yòókù dọ̀là, ẹ̀yin ara wa.
Bẹ́ẹ̀ni.
So ẹ dágbére fáwọn èèyàn.
A kí gbogbo ilé o pé a kú ètò látàárọ̀ o. Lágbára Ọlọ́run, ẹ̀yin la máa máa bá o, ẹ̀yin àwa náà lè máa máa rí o. Èmi ọmọ yín, olólùfẹ́ yín tí gbogbo wa mọ̀ sí G of Ghana náà ni mò ń dágbére pé ó dàbọ̀, pàdé wa bí oyin.
Ẹ ṣeun.
Hey, QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.